Hallelujah. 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 Ẹ jẹ́ á gbàdúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ọlọ́run ìpìlẹ̀ ṣohun gbogbo, a gbé ọ ga fún oore ọ̀fẹ́ tó fún wa lọ́wọ́lọ́wọ́ báyìí o. A gbé ọ ga fún àǹfààní ńlá tó fún wa láti mojúbọ rẹ. A gbé ọ ga fún oore ọ̀fẹ́ ìyanu tá a rí gbà ní gbogbo ọ̀nà. Bàbá, lórúkọ Jésù, Olúwa gbọ́ ọpẹ́ wa. Ẹni mọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbà yín wa. Ọlọ́run àtọ̀ wá, lórúkọ Jésù, Olúwa bá wa pàdé ní ọ̀nà ìyanu. Lórúkọ Jésù, Olúwa bá àwọn èèyàn yìí pàdé ní ọ̀nà ìyanu. Lórúkọ Jésù, Olúwa fi agbára rẹ̀ hàn ní ọ̀nà ìyanu. Lórúkọ Jésù, Olúwa fi ṣẹ́gun rẹ̀ hàn ní ọ̀nà ìyanu. Lórúkọ Jésù, Olúwa fi agbára rẹ̀ hàn. Bàbá, nawọ́ agbára rẹ̀ jáde. Bàbá, nawọ́ ògo rẹ̀ jáde. Bàbá, nawọ́ ẹwà rẹ̀ jáde. Járí ọ bàbá. Olúwa ṣohun ọ̀tun lónìí. Olúwa bá gbogbo ọkàn pàdé. Lórúkọ Jésù, bá ayé ẹnì kankan pàdé. Gbogbo ipá òkùnkùn àtàbá òkùnkùn lórí ayé ẹnì kankan, lórúkọ Jésù, Olúwa bà á jẹ́. Olúwa nawọ́ agbára. Olúwa nawọ́ ìṣẹ́gun. Olúwa nawọ́ agbára. Olúwa nawọ́ ìṣẹ́gun. Olúwa já ìdè. Olúwa tú ìdè. Olúwa ṣèyanu. Já lè yàn ọ́, bàbá. Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín. Ọmọ Ọlọ́run, jẹ́ ká bẹ̀rẹ̀ sí Jésù fún oore ọ̀fẹ́ tó fún wa o. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ àtàǹfààní ńlá tó fún wa lónìí láti mójúbọ rẹ̀. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọba tó pọ̀ nípa tagbára, ọba tí ò fi wá sílẹ̀. Ṣèbí òun ẹlẹ́dàá wa, ṣèbí òun Ọlọ́run wa, ọba tí ò jẹ́ kójú tì wá, ọba tí ò jẹ́ káyé kẹ́gàn wa. Bẹ́ẹ̀ kò fẹ̀mí ìmoore hàn níwájú Ọlọ́run alààyè pé Jésù ṣeun ní gbogbo ọ̀nà. Mo mọ́pẹ́ wá níwájú ìwọ Ọlọ́run ní gbogbo ọ̀nà. Mo mú ìyìn wá. Bàbá, gbọpẹ́ mi lónìí. Bẹ́ẹ̀ kò dúpẹ́ lọ́wọ́ Jésù fún iṣẹ́ ìyanu rẹ̀. Olóore mi, ó mọ̀ ṣe o. Jésù ó mọ̀ ṣeun o. Jésù ó mà ṣeun o. Jésù ó mà ṣeun o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ fún oore ọ̀fẹ́ ńlá tó pọ̀ bí yanrìn. Dúpẹ́ fún àǹfààní ńlá lórí ayé ẹ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ó mà ṣeun. Olúwa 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 ó mà ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa ó mà ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá pé Olúwa ó mà ṣeun. Olúwa ṣeun fún iṣẹ́ ìyanu rẹ. Olúwa ṣeun fún iṣẹ́ ògo rẹ. Olúwa ṣeun fún iṣẹ́ ẹwà rẹ. Lórí ayé mi ó ṣé. Lórí ayé àwọn ọmọ mi ó ṣé. Lórí ọ̀nà mi gbogbo ó ṣé. Ẹ kò fẹ̀mí ìmoore hàn wájú Ọlọ́run yìí pé Jésù ṣeun o. Jésù ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Olùgbàlà ó ṣeun. Olùgbàlà ó ṣeun. Ọba tó pọ̀ nípa agbára, ó mà ṣe é. Bẹ́ẹ̀ kò dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó ṣe o. Bẹ́ẹ̀ kò dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó ṣe. Bẹ́ẹ̀ kò dúpẹ́ lọ́wọ́ Jésù ó ṣe. Bẹ́ẹ̀ kò dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó ṣe. Bẹ́ẹ̀ kò dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó ṣe. Olùgbàlà ó ṣeun. Olùgbàlà ó ṣeun. Olùgbàlà ó ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé o ṣeun, o ṣeun, o ṣeun lórí ayé mi.
O ṣeun lórí ayé àwọn ọmọ mi. O ṣeun gbogbo ọ̀nà mi. O ṣeun nínú ilé mi gbogbo. Mo fẹ́ kó fẹ̀mí ìmoore hàn pé Jésù ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá. Ọba tó pọ̀ nípa àtagbára, mo gbé ọ ga. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́, mo gbé ọ ga. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́, mo gbé ọ ga. Jésù ṣe. Jésù ṣe. Jésù ṣe. Jésù ṣe. Jésù ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olùgbàlà, ó ṣeun. Olùgbàlà, ó ṣeun. Nínú ilé mi, ó ṣe. Nínú ayé àwọn ọmọ mi, ó ṣe. Nínú ilé mi gbogbo, ó ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Bàbá, ó ṣe o. Alágbára gíga, ó ṣe. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Jésù, ó máa ṣeun o. Ó ṣeun ní gbogbo ọ̀nà. Ó ṣeun. Ó ṣeun nínú ilé mi. Ó ṣeun nínú ayé àwọn ọmọ mi. Ó ṣeun. Ó ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Bó ṣe, mo gbé ọ ga bàbá. Mo gbé ọ ga Ẹlẹ́dàá. Mo gbé ọ ga bàbá. Mo gbé ọ ga Ẹlẹ́dàá. Mo gbé ọ ga bàbá. Mo gbé ọ ga Ẹlẹ́dàá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó ṣeun. Ó ṣeun. Ó ṣeun. Ó ṣeun. Ó ṣeun. Ó ṣeun ní gbogbo ọ̀nà. Ó ṣeun ní gbogbo ọ̀nà. Ọlọ́run Ísírẹ́lì, ó máa ṣeun. Ọlọ́run Ísírẹ́lì, ó máa ṣeun. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Jésù kó ṣe. Olùgbàlà, ó máa ṣeun. Olùgbàlà, ó máa ṣeun. Olùgbàlà, ó máa ṣeun. Mo mú ọpẹ́ wá fún ìwọ Ọlọ́run. Mo mú ìyìn wá fún ìwọ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù, ó máa ṣeun. Jésù, ó máa ṣeun. Olùgbàlà, ó ṣeun. Olùgbàlà, ó ṣeun. Olùgbàlà, ó ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Polówó ṣeun. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo fẹ́ ká tún dúpẹ́ lẹ́ẹ̀kan sí. Olúwa ṣeun ní gbogbo ọ̀nà náà lé mi o. O ṣe torí pé òun gbọ́ àdúrà. Olúwa mà ṣeun. Fẹ́ kó dúpẹ́. Jésù ṣeun. Ìyìn yẹ Ọlọ́run mi, ọba tó gbọ́ àdúrà. Ògo yẹ Ọlọ́run mi, ọba tó gbọ́ àdúrà. Ìyìn yẹ, ìyìn yẹ. Mo dúpẹ́ sẹ́ Ọlọ́run mi, bàbá, ọba tó ó gbàdúrà o. Ògo yẹ Ọlọ́run mi o, ọba tó gbọ́ àdúrà. Ìyìn yẹ ọ́, ìyìn yẹ Ọlọ́run mi, ọba tó gbọ́ àdúrà. Ògo yẹ Ọlọ́run, ọba tó gbọ́ àdúrà. Ìyìn yẹ ọ́, ìyìn yẹ ó Ọlọ́run mi, ọba tó gbàdúrà o, ògo yẹ Ọlọ́run mi, ọba tó gbọ́ àdúrà. Ìyìn yẹ ọ́, ìyìn yẹ Ọlọ́run, ọba tó gbàdúrà o. Ògo yẹ o, bàbá Ọlọ́run, ọba tó gbọ́.
Gbé ọ ga o. Bàbá mímọ́, ó kà mí yẹ lónìí o. Mo dúpẹ́ bàbá. Ó kà mí yẹ lónìí o. Mo dúpẹ́ ọmọ. Ó kà mí yẹ lónìí o. Mo dúpẹ́. Ó kà mí yẹ lónìí o. Mo gbé ọ ga o. Ó kà mí yẹ lónìí o. Mo dúpẹ́ bàbá. Ó kà mí yẹ lónìí o. Mo dúpẹ́ ọmọ. Ó kà mí yẹ lónìí o. Mo dúpẹ́. Ó kà mí yẹ lónìí o. Mo gbé ọ ga o. Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Jésù pé Jésù ó ṣeun. Jésù abánigbẹ́rù yín láyé, mo dúpẹ́ pé òun bá mi gbẹ́rù mi. Fẹ́ kó dúpẹ́ o Jésù, Jésù, Jésù ó mà ṣeun o. Ènìyàn bá máa yìn Olúwa o fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá. Ọpẹ́ yìí àtọlá ni mo mú wá bá. Ó yá, ènìyàn bá máa yìn Olúwa kábíyèsí fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá. Ọpẹ́ yìí àtọlá ni mo mú wá bàbá. Ènìyàn bá a máa yìn Olúwa akọ́dá ayé fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá sẹ́. Ọpẹ́ yìí àtọlá ni mo mú wá bá. Kí ló mú wá sẹ́? Ènìyàn bá máa yìn Olúwa fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá. Ọpẹ́ yìí àtọlá ni mo mú wá bàbá. Ènìyàn bá máa yìn Olúwa fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá. Ọpẹ́ yìí àtọlá ni mo mú wá bá. Kí ló mú wá? Ènìyàn bá máa yìn Olúwa kábíyèsí ńlá fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá sẹ́. Ọpẹ́ yìí àtọlá ni mo mú wá bàbá. Ọpẹ́ yìí àtọlá ni mo mú bàbá. Kí ló mú wá? Ọpẹ́ yìí àtọlá ni. Ó yá, dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Ọpẹ́ yìí àtọlá ni mo mú wá bá. Lórí ọmọ mi, ọpẹ́ yìí lórí ọkọ rẹ̀. Ó yá, sọ bẹ́ẹ̀. Ó ọpẹ́ yìí àtọlá ni mo mú wá bá. Bàbá mímọ́, ọpẹ́ yìí àtọlá ni. Ó yá, dúpẹ́ dúpẹ́. Ọpẹ́ yìí àtọlá ni mo mú wá bá. Bàbá mi àgbà, ọpẹ́ yìí àtọlá. Ó yá, arúgbó ọjọ́, ọpẹ́ yìí. Ó yá, dúpẹ́ lọ́wọ́ sí ilẹ̀kùn lè ṣí fún ọ láyé. Ọpẹ́ yìí àtọlá. Bàbá mímọ́, ọpẹ́ yìí àtọlá ni mo mú wá bá. Mo mú oore sá, ọpẹ́ yìí àtọlá. Ó yá, dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sá. Ọpẹ́ yìí àtọlá ni mo mú wá bá. Bàbá mi, ọpẹ́ yìí àtọlá ni. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Jésù. Ọpẹ́ yìí àtọlá. Ó yá, dúpẹ́ sá. Ọpẹ́ yìí àtọlá ni mo mú wá bá. Bàbá mi, ọpẹ́ yìí àtọlá ni. Ó yá. Ó ọpẹ́ yìí àtọlá. Ó yá, Olódùmarè sá. Tẹ́wọ́ gbọpẹ́. Bàbá mímọ́, ọpẹ́ yìí àtọlá ni mo mú wá bá. Ó yá, tọwọ́ gbọpẹ́. Ọpẹ́ yìí àtọlá ni mo mú wá bàbá. Ẹ kó dúpẹ́ lọ́wọ́ Jésù fún oore ńlá tó ṣe lórí ayé ẹ. Tíyàn bá mọ núrò àmọ̀pẹ́ dù. Ìwàláàyè rẹ lónìí kò ń ṣe nípa agbára rẹ, kì í ṣe nípa ìmọ̀ rẹ, Kò ṣiṣẹ́ nípa mímọ̀ ṣe ìwọ, ṣùgbọ́n orí ọ̀fẹ́ Ọlọ́run ló dájú lórí ayé ẹ. Ìdí tó fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nìyẹn pé Olúwa, mo dúpẹ́ fún ohun tó ń ṣe lórí ayé mi. Ẹbí tó bá mi dé, mo sì dúpẹ́ bí tó ń bá mi lọ. Olúwa o ṣeun. Jésù Kristi Olúwa wa, àmín. Ah, the network is bad too. Oh, The network is bad. Hallelujah. The network. Hallelujah. What can we do now? Hallelujah. You can only do one thing. The network is very good. Okay. Some say the network is bad. Someone said the network. Okay. The network is very, very okay. Okay. Oh. I don't know. I'm very sorry. Yeah. Network is good. Yes. Okay. Network is perfect. Okay. Okay. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ ńlá, oore ọ̀fẹ́ tí Ọlọ́run fún wa. Oore ọ̀fẹ́ tí Ọlọ́run fún wa tó sọ ọ́ di alààyè ọkàn. Ọba tí ò jẹ́ ó lulẹ̀, ọba tí ò jẹ́ ó sọkún. Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Jésù pé Jésù ó ṣeun, Jésù ó ṣeun, Jésù ó ṣeun, Jésù ó ṣeun. Fẹ́ ká mọ rírì oore Ọlọ́run, fẹ́ ká mọ rírì oore Jésù lọ́wọ́lọ́wọ́ báyìí. Fẹ́ ká mọ rírì oore Ọlọ́run, oore tí Ọlọ́run ń ṣe lórí ayé ẹ, oore tí Ọlọ́run ń ṣe lórí ọmọ rẹ, oore tí Ọlọ́run ń ṣe ní ọ̀nà rẹ gbogbo. Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Jésù. Mo fẹ́ kó dúpẹ́, mo fẹ́ kó dúpẹ́, mo fẹ́ kó dúpẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. See, some people cannot watch you. I don't understand. Some people cannot watch. Oh, some people cannot watch me. Okay. Tell them to go. I don't know what to do. If people cannot watch, they can go on YouTube. If you go on YouTube, go on Showers of Blessing and listen to it, or dial in through the phone. Hallelujah. Maybe I will address that when we finish. Okay. Ẹ ká porúkọ Jésù. Ẹni tó bá lè gbọ́ kó lọ sórí YouTube. There's many. Go on Showers of Blessing. They say Showers of Blessing is perfect. Some people say the Facebook network is not working. It's working. Some people say it's working. I don't want to. Okay, it's okay. Okay. Ẹ jẹ́ ká gbàdúrà, ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run. Ọlọ́run, gbogbo ẹ̀ṣẹ̀ mi, Olúwa dáríjì. Olúwa dáríjì. Olúwa ẹ ní bínú máa díjú. Olúwa dáríjì. Olúwa dáríjì. Ẹ ká gbàdúrà. Olúwa dáríjì. Gbogbo ẹ̀ṣẹ̀ mi, Olúwa dáríjì. Ẹ ká sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́. Gbogbo àṣírí mi gbogbo, Olúwa dáríjì. Ẹ ká porúkọ Jésù mi alika brado satali kapalia. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù. Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa dárí àṣírí mi jì mí. Gbogbo ẹ̀ṣẹ̀ mi pátápátá, Olúwa dáríjì. Gbogbo àṣírí mi gbogbo, Olúwa dáríjì. Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ẹ̀ṣẹ̀ mi. Ẹ̀jẹ̀ Jésù pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ẹ̀ṣẹ̀ mi. Ẹ̀jẹ̀ Jésù pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ẹ̀ṣẹ̀ mi. Ẹ̀jẹ̀ Jésù pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù lọ́wọ́lọ́wọ́ mi tó wà yẹn. Ọlọ́run fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ayé mi. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí. Masata lu kapaya. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí lọ́wọ́lọ́wọ́. Olúwa dẹ̀jẹ̀ rẹ̀ lé mi lórí. Ọmọ Ọlọ́run, gbàdúrà. Olúwa dẹ̀jẹ̀ rẹ̀ lé mi lórí lórúkọ Jésù. Olúwa dẹ̀jẹ̀ rẹ̀ lé mi lórí lórúkọ Jésù. Olúwa dẹ̀jẹ̀ rẹ̀ lé mi lórí lórúkọ Jésù lọ́wọ́lọ́wọ́. Kọ́lọ́run kó dẹ̀ ẹ̀jẹ̀ rẹ̀ lé ọ lórí lọ́wọ́lọ́wọ́ níbi tó wà lọ́wọ́lọ́wọ́. Olúwa dẹ̀jẹ̀ rẹ̀ lé mi lórí. Olúwa dẹ̀jẹ̀ rẹ̀ lé mi lórí. Ẹ̀jẹ̀ rẹ̀ ló wò mí sàn. Ẹ̀jẹ̀ rẹ̀ ló wò mí sàn.
Orúkọ Jésù, Olúwa dẹ̀jẹ̀ lé mi lórí. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù mi tó wáyé. Olúwa dá ẹ̀jẹ̀ rẹ̀ lé orí mi, màlí pradaka sátàlíà. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù, Olúwa dẹ̀jẹ̀ rẹ̀ lé mi lórí. Olúwa dẹ̀jẹ̀ rẹ̀ lé mi lórí níbi tí mo wà yìí. Olúwa dẹ̀jẹ̀ rẹ̀ lé mi lórí. Olúwa dẹ̀jẹ̀ rẹ̀ lé mi lórí. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù mi tó wáyé. Olúwa dẹ̀jẹ̀ rẹ̀ lé orí mi. Ẹ̀jẹ̀ Jésù, ó yá, dà lé mi lórí. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù dáadáa. Olúwa dẹ̀jẹ̀ rẹ̀ lé mi lórí. Olúwa dà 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 lé mi lórí. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Olúwa dẹ̀jẹ̀ rẹ̀ lé mi lórí níbi tí mo wà yìí. Kàlíbra tálíàsà. Ọmọ Ọlọ́run, gbàdúrà kọlọ́run kó dẹ̀ ẹ̀jẹ̀ rẹ̀ lé ọ lórí. Olúwa dà lé mi lórí. Olúwa dà lé mi lórí ní orúkọ Jésù. Olúwa dà ẹ̀jẹ̀ rẹ̀ lé orí mi. Olúwa dà ẹ̀jẹ̀ rẹ̀ lórí àwọn ọmọ mi. Olúwa dà ẹ̀jẹ̀ rẹ̀ lé mi lórí lọ́wọ́lọ́wọ́ yìí. Ẹ̀jẹ̀ Jésù kó yí ayé mi ká. Ẹ̀jẹ̀ Jésù kó yí mi ká. Orúkọ Jésù, Olúwa dà ẹ̀jẹ̀ rẹ̀ lé mi lórí. Olúwa dà ẹ̀jẹ̀ rẹ̀ lé mi lórí. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó porúkọ Jésù. Tàbá rí ẹ̀jẹ̀ tá tálẹ̀ nítorí tèmi sẹ́, èyí tó lòdì sí ayé mi, ẹni tó rúbọ àṣetì fún ayé ẹ, ẹni tó rúbọ àmúbọ́ fún ayé ẹ, ní orúkọ Jésù, kí ẹ̀jẹ̀ Jésù kó pa gbogbo ẹbọ náà rẹ́. Tàbá rí gbogbo ẹbọ tá a rú nítorí ayé tiẹ̀ lónìí, ní orúkọ ẹ̀jẹ̀ Jésù, ó yá, kó ba ẹbọ náà jẹ́. Fẹ́ kó porúkọ Jésù dáadáa bí tó wáyé. Tàbá rí ẹbọ tá a rú nítorí tèmi, tàbá rí ẹ̀jẹ̀ tá a tẹ́ sílẹ̀, ẹ̀jẹ̀ ewúrẹ́ ni, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ẹ̀jẹ̀ ẹranko ni, ẹ̀jẹ̀ kí ẹ̀jẹ̀ tá a bá ta nítorí tayé mi, èyí tá a ta sílẹ̀, tá a fi rúbọ òkùnkùn, tá a fi rúbọ àmúbọ́, tá a fi rúbọ àṣetì, ní orúkọ torí tèmi, nítorí ayé mi, ní orúkọ Jésù ti Násárẹ́tì, ẹbọ náà kó dànù lónìí ní orúkọ Jésù. Kí agbára Ọlọ́run kó bẹ ẹbọ náà jẹ́. Ẹ̀jẹ̀ Jésù jà fún ayé mi. Màwúrà pàdíra. Ẹ̀jẹ̀ Jésù jà fún ayé àwọn ọmọ mi. Ẹ̀jẹ̀ Jésù jà fún ilé mi. Ẹ̀jẹ̀ Jésù, pọ̀ orúkọ Jésù, kí ẹ̀jẹ̀ Jésù kó jà fún ayé rẹ lónìí. Gbogbo ẹbọ tá a bá rú nítorí tèmi, Olúwa yí dànù, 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 yí dànù. Ó yá, yí dànù, ó yá, yí dànù, ó yá, yí dànù. Orúkọ Jésù dáadáa. Tabari ẹbọ tá a rú nítorí tí ayé mi, tabari tẹ ẹbọ tá a rú nítorí ayé àwọn ọmọ mi, tabari ẹbọ tá a rú nítorí iṣẹ́ mi, ní orúkọ Jésù, ó yá, yí dànù. Ọlọ́run yí dànù. Olúwa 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 yí dànù. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Pọ̀ orúkọ Jésù. Ọwọ́ Ọlọ́run dìde fún ayé mi lónìí o. Ọwọ́ Ọlọ́run dìde fún ayé mi lónìí. Ọwọ́ Ọlọ́run dìde fún ayé àwọn ọmọ mi lónìí. Ọwọ́ Ọlọ́run lórúkọ Jésù dìde fún ayé mi lónìí kó gbèjà mi ní orúkọ Jésù. Ọwọ́ Ọlọ́run kó dìde fún ayé rẹ lónìí. Ọwọ́ Ọlọ́run kó dìde fún ayé ọmọ rẹ lónìí. Ọwọ́ Ọlọ́run kó dìde fún iṣẹ́ rẹ lónìí. Fẹ́ kó porúkọ Jésù dáadáa. Ọwọ́ Ọlọ́run dìde fún ayé mi. Ọwọ́ Ọlọ́run dìde fún ayé mi kó gbèjà mi. Ọwọ́ tí ń boni láṣìírí, ní orúkọ Jésù. Ọwọ́ tí ń dá ojú ti Sátánì. Ọwọ́ Ọlọ́run dìde fún ayé mi ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ọwọ́ Ọlọ́run dìde fún ayé mi. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìwọ tí network yẹn tí mo rò pé network yẹn ṣì dá lọ́dọ̀ yín àbí? Ẹ má bínú, ẹ jọ̀ọ́. Ẹ̀jẹ̀ tó jẹ̀jẹ̀ lọ kó wá tú mi sílẹ̀. Ẹ̀jẹ̀ tó ṣàn ní Káfárì kó wá tú mi sílẹ̀. Ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ tó jẹ̀jẹ̀ lọ kó wá tú mi sílẹ̀. Ó yá o, ẹ̀jẹ̀ tó ṣàn ní Ẹ̀jẹ̀ Jésù ṣe ìtúsílẹ̀ mi lónìí. Ẹ̀jẹ̀ Jésù ṣe ìtúsílẹ̀ ayé àwọn ọmọ mi. Ló wá gbá tó dé, ló wá gbá tó mú dání, ló wá gbá tó so mọ́lẹ̀. Ẹ̀jẹ̀ Jésù ṣe ìtúsílẹ̀ ayé mi. Bẹ́ẹ̀ kó mọ̀ pé téèyàn ò bá borí inú ẹ̀mí, kò lè borí lójú ayé o. Èèyàn ń tara rẹ̀ ní o. Téèyàn ò bá borí nínú ẹ̀mí, kò lè borí nínú ayé láyé, kò lè borí lójúkojú. Àwọn tó sì ń wò, àwọn tó ń wò pé olówó ni wọ́n, gbogbo wọn lówó, wọ́n ń gun mọ́tò bọ̀, wọ́n ń gun mọ́tò tó dáa ó lọ, wọ́n lè má tẹ́ǹdì, ṣùgbọ́n wọ́n ní nǹkan tó fi ń ṣagbára. Kò sẹ́ni tó dúró lásán o, àfi tó máa ń tan ara rẹ nìkan ló kù. Kò sí nǹkan tó pọ̀ ń dúró lásán lọ́wọ́ àwọn tó ń wò yẹn pé àwọn ní nǹkan, wọ́n níbi tá ń gbórí sí. Ó porúkọ Jésù, àníṣe ẹ̀jẹ̀ Jésù ṣe ìtúsílẹ̀ ayé mi. Ẹ̀jẹ̀ Jésù ṣe ìtúsílẹ̀ ọ̀nà mi. Ìwọ tó bá pọ̀ ológun, ó máa ń tara rẹ ni o. Ó porúkọ Jésù, àbí wọ́n ń tàn ọ́, ìkan ń ṣèkanu méjèèjì. Ó porúkọ Jésù, mahali kábàràdó kàfádà. Ẹ̀jẹ̀ Jésù ṣe ìtúsílẹ̀ ayé mi lọ́wọ́ agbára tó dè é, lọ́wọ́ agbára tó mú dání, lọ́wọ́ agbára tí ò fẹ́ kó lọ, lọ́wọ́ agbára tí ò fẹ́ kó wọ bire lọ. Porúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù ṣe ìtúsílẹ̀ ayé mi. Ẹ̀jẹ̀ Jésù ṣe ìtúsílẹ̀ ayé àwọn ọmọ mi. Ẹ̀jẹ̀ Jésù ṣe ìtúsílẹ̀ iṣẹ́ mi. Ẹ̀jẹ̀ Jésù, bẹ́ẹ̀ kó porúkọ Jésù lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ̀jẹ̀ Jésù, Olúwa ṣe ìtúsílẹ̀ ayé mi lọ́wọ́lọ́wọ́. Ó yá, porúkọ Jésù. Ó yá, tú mi sílẹ̀, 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 tú mi sílẹ̀ lọ́wọ́ ogun ìdílé, lọ́wọ́ ogun àìní ní orúkọ Jésù, lọ́wọ́ ogun àmúbọ́, àìṣetì, àrọ́mọbí, àrọ́nà àbáyọ ní orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù tú ayé mi lẹ̀. Ó yá, gbàdúrà, má dùn òṣù ọ ní orúkọ Jésù. Ó yá, ẹ̀jẹ̀ Jésù ṣètúsílẹ̀ ayé mi, ṣètúsílẹ̀ ayé àwọn ọmọ mi ní orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù ṣètúsílẹ̀ mi lónìí orúkọ Jésù. Ó yá, ó yá, ọmọ Ọlọ́run ò bá gbàdúrà kí ẹ̀jẹ̀ Jésù kó ṣètúsílẹ̀ rẹ. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìwọ tó o bá ti share fídíò yẹn, mo ní kó share ẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ìwọ tó o bá ti share ẹ̀, ìdí tó fi ń ṣe ni pé ìkíní, òun jẹ́ alábùkún fún ọmọ ẹnìkejì ẹ. Ẹ o, òun jẹ́ alábùkún fún ọmọ ẹnìkejì ẹ. Ẹ má jẹ́ kí n tún sọ fún ọmọ ẹnìkejì ẹ lórí ọ̀fẹ́ yẹn. Tí o bá mọ̀ pé orí ọ̀fẹ́ ni, o bá fún ọmọ ẹnìkejì ẹ lórí ọ̀fẹ́ yẹn náà. Hallelujah. Ẹ wọ́n tó ti share fídíò yẹn, mo bẹ̀ yín lórúkọ Jésù, kó share ẹ̀. Òun á pínre kàn ẹ́ ṣáá ni lágbára Jésù Kristi Násárẹ́tì. Ó porúkọ Jésù, àníṣe ẹ̀jẹ̀ Jésù ṣe ìtúsílẹ̀ ayé mi ló wá gbà tó mú ayé mi lẹ́rú, ló wá gbà tó mú ayé mi dání, ló wá gbà tó jẹ́ kí ohun ògo kó jìnnà, ló wá gbà tó jẹ́ kí àṣeyọrí àti ìṣeré kó jìnnà sí ayé ẹ. Porúkọ Jésù sí ayé mi lónìí. Ọlọ́run ṣe ìtúsílẹ̀ mi lónìí. Ìdí tí mo fi wá, mo fẹ́ bọ́ o, mo fẹ́ bọ́ lọ́wọ́ ogun, mo fẹ́ bọ́ lọ́wọ́ ogun, mo fẹ́ bọ́ lọ́wọ́ ogun, mo fẹ́ bọ́ lọ́wọ́ ogun tó ń bá ayé mi fínra, mo fẹ́ bọ́ lọ́wọ́ agbá tí ń bá ayé mi jàkadì. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù, Olúwa ṣe ìtúsílẹ̀ ayé mi lónìí. Mo fẹ́ jẹ́ kí ayé mi kó gbójú tù ú. Olúwa ṣe ìtúsílẹ̀ ayé mi lónìí lọ́wọ́ agbá tó dì mú, lọ́wọ́ agbá tí ò fẹ́ kí n rọ́nà lọ láyé. Ọmọ Ọlọ́run, gbàdúrà lọ́wọ́ agbá tó ò fẹ́ kó ṣe rere, lọ́wọ́ agbá tí ò fẹ́ kí ògo rẹ kó jáde, lọ́wọ́ agbá tó máa fi ẹ́ tó àwọn agbá tó fẹ́ máa fi ayé rẹ ṣẹrú. Porúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run, ẹ ṣètúsílẹ̀ ayé mi. Porúkọ Jésù dáadáa pé kí Ọlọ́run kó ṣètúsílẹ̀ ayé rẹ lọ́wọ́. Olúwa ṣètúsílẹ̀ ayé mi lónìí ní orúkọ Jésù. Olúwa ṣe, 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 Olúwa ṣe. Ọlọ́run, gbàdúrà kọ́lọ́run kó ṣètúsílẹ̀ ayé ẹ. Gbàdúrà sẹ́, Olúwa ṣètúsílẹ̀ ayé mi, Olúwa ṣètúsílẹ̀ ayé àwọn ọmọ mi ní orúkọ Jésù. Olúwa ṣètúsílẹ̀ ayé mi ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa mi. Ẹ má bínú, I cannot get through. Can you, ẹ má bínú, ṣe lè gbọ́ lórí mọ̀ pé gbọ́ Yorùbá tẹ́ fi lọ bẹ́ẹ̀, ṣe lè gbọ́ lórí Showers of Blessing? Mi mọ̀. Ẹ lọ gbọ́ lórí Showers of Blessing or lórí YouTube. Ẹ lọ gbọ́ lórí YouTube ma. Me, I don't know whether it's ma, I don't know, I'm sorry. Ẹ má bínú. I cannot.
Ẹ lè gbọ́ lórí YouTube or lórí Showers of Blessing or lórí phone. Hallelujah. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù bí tó wà yẹn. Wọ́n ní YouTube wà okay, you can listen to YouTube. Okay, I don't know what to do. Ẹ ká porúkọ Jésù sẹ́, Ọlọ́run jọ̀ọ́ ṣe ìtúsílẹ̀ ayé mi. Bẹ́ẹ̀ kó gbàdúrà sẹ́ níbi tó wà yẹn, Ọlọ́run ṣe ìtúsílẹ̀ mi lónìí. Olúwa ṣe ìtúsílẹ̀ mi, kó ṣe ìràpadà mi. Èèyàn kan gbàdúrà. Olúwa ṣe ìtúsílẹ̀ ayé mi, kó ṣe ìràpadà ayé mi. Ra ayé mi padà lọ́wọ́ ẹrú. Ra ayé mi padà lọ́wọ́ àmúbọ́. Ní orúkọ Jésù, gbogbo agbára tó fi ayé rẹ gégùn, gbogbo agbára tó fi ayé rẹ gégùn, gbogbo agbára tó fi ìṣeré rẹ gégùn, ní orúkọ Jésù, pé orúkọ Olúwa, ra ayé mi padà. Olúwa, ra ayé mi padà lọ́wọ́ ìtìjú. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù bí tó wà. Olúwa, lónìí, ra ayé mi padà. Olúwa, ra mi padà. Olúwa, ra ayé mi padà lọ́wọ́ ọwọ́ agbára tó fi ayé mi gégùn. Ra ayé mi padà. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Olúwa, ra ayé mi padà. Olúwa, ra ayé àwọn ọmọ mi padà. Ra mi padà lónìí. Ra mi padà lónìí. Porúkọ Jésù, kọ́lọ́run kó rẹ̀ padà. Olúwa, ra mi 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 padà. Porúkọ Jésù sẹ́. Olúwa, ra ayé mi padà. Olúwa, ra iṣẹ́ mi padà. Olúwa, ra ayé àwọn ọmọ mi padà. Olúwa, ra ọ̀nà mi padà. Ní orúkọ Jésù, ló wá gbà tó fi ayé mi gégùn. Ní orúkọ Jésù, ló wá gbà tó di ayé mi mọ́wọ́. Ní orúkọ Jésù, ló wá gbà tí ò fẹ́ kí ògo kó tàn. Ló wá gbà tí ò fẹ́ kí ògo kó bú jáde. Olúwa, ra ayé mi padà. Rà mí padà, Ọlọ́run àgbà. Ní orúkọ Jésù. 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 Olúwa, ra ayé mi padà. Olúwa, ra ayé mi padà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, mo ní wẹ̀rí wẹ̀rí o, wẹ̀rí mi o. Wẹ̀rí wẹ̀rí o, wẹ̀rí mi o. Bàbá, orí mi máa gbà bọ̀dé, wẹ̀rí mi o láyé. Wẹ̀rí wẹ̀rí o, wẹ̀rí mi o lórúkọ Jésù. Wẹ̀rí wẹ̀rí o, wẹ̀rí mi o, Jésù, orí mi máa gbà bọ̀dé o, wẹ̀rí mi o. Ò bá gbàdúrà. Wẹ̀rí wẹ̀rí o, mo ní wo wẹ̀rí mi o. Wẹ̀rí wẹ̀rí o, wẹ̀ orí mi ò sẹ́, orí mi máa gbà bọ̀dé o, wẹ̀rí mi o. Ó yá o, wẹ̀rí wẹ̀rí o, wẹ̀ orí mi o, Ọlọ́run. Wẹ̀rí wẹ̀rí o, mo ní wẹ̀rí mi o, bàbá, kórí mi máa gbà bọ̀dé o, wẹ̀rí mi o. Mo ní wẹ̀rí wẹ̀rí o, mo ní wáyé mi o. Mo ní wẹ̀rí o, mo ní wẹ̀rí àwọn ọmọ mi sẹ́. Mo ní káyé mi máa gbà bọ̀dé o, wẹ̀rí mi o lórúkọ Jésù. Wẹ̀rí wẹ̀rí o, wẹ̀rí mi o, ó yá ó yá. Wẹ̀rí wẹ̀rí o, wẹ̀rí mi o, ah, orí mi máa gbà bọ̀dé o, wẹ̀rí mi o. Ìbọ̀dọ̀ dá, ìbọ̀dọ̀ òkùnkùn lórúkọ Jésù kò ní wọnú ilé rẹ. Ó yá, lórúkọ Jésù, gbogbo ogun kó ṣẹ́, ìdè kó sọnù sẹ́. Wẹ́rí wẹ́rí o, mo ní wẹ́ orí mi o. Wẹ́rí wẹ́rí o, mo ní wẹ́ ayé mi o sẹ́. Orí mi máa gbà bọ̀dé, wẹ́rí mi o. Ó yá, kó rí mi máa gbà bọ̀dé wẹ́. Ó yá, gbàdúrà. Ó yá, kó rí mi máa gbà bọ̀dé. Ó yá, orúkọ Jésù, kó rí mi máa gbà. Ó yá, orúkọ Jésù. Ó yá, ó yá, káyé mi máa gbà bọ̀dé wẹ́. Ó yá, orí mi máa gbà bọ̀dé sẹ́. Káyé mi máa gbà bọ̀dé wẹ́ rí mi o. Ó yá, kọ́má mi máa gbà bọ̀dé o. Ó yá, kọ́lọ́run kó wẹ orí rẹ sẹ́. Orí mi máa gbà bọ̀dé wẹ́ rí mi o. Ó yá, kó rí mi Fi agbára rẹ gbà mí. Orí mi ò gbúdọ̀ gbàbọ̀dé àṣetì. Gbogbo agbára tó ń fi ń lọ̀ ọ́, ọ̀pọ̀lọpọ̀ wọ́n fi ń lọ olú ẹni. Orí mi ò gbúdọ̀ gbà á. Wọ́n fi ń lọ ní ìwọ ẹlẹ́dàá mi kọ̀ lónìí. Kó àmúbọ́, kó àṣetì fún mi. Gbogbo agbára tó fi ń lọ ayé mi, gbogbo agbára tó ń fi àṣetì lọ ayé àwọn ọmọ mi, gbogbo agbára tó ń fi àmúbọ́ lọ ìrìn àjò mi, ní orúkọ Jésù, orí mi gbọ́, ò gbúdọ̀ gbà á. Ò gbúdọ̀ gbàbọ́dé kú àìtọ́jọ́, ò gbúdọ̀ gbàbọ́dé àìsàn. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Olúwa wẹ́ríwẹ́rí kó wé orí rẹ lónìí. Ẹlẹ́dàá mi kó yí ibi dànù. Olúwa, yí ibi èèyàn dànù lórí ayé mi. Orí mi ò gbúdọ̀ gbàbọ̀dé. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù, ayé mi ò gbúdọ̀ gbà á. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù, ayé àwọn ọmọ mi ò gbúdọ̀ gbà á. Iṣẹ́ mi ò gbúdọ̀ gbàbọ̀dé. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù dáadáa bí tó wà yẹn, ò gbúdọ̀ fọ̀rọ̀ ara ẹ ṣeré o. Ní orúkọ Jésù, orí mi ò gbúdọ̀ gbàbọ̀dé. Ní orúkọ Jésù, ayé mi ò gbúdọ̀ gbà á. Gbogbo agbára tó fi ń lọ̀ mí, ní orúkọ Jésù, gbogbo agbára tó fi ń lọ̀ mí, ní orúkọ Jésù, gbogbo èèyàn kà tó fi ń lọ̀ mí, ní orúkọ Jésù, agbára náà kò ṣègbé. Ó yẹ pé orúkọ Jésù, ní orúkọ Jésù, Ọlọ́run wẹ̀rí mi lónìí, wẹ̀rí àwọn ọmọ mi. Olúwa wẹ̀rí mi, Olúwa wẹ̀rí àwọn ọmọ mi, Olúwa wẹ̀rí mi, Olúwa wẹ̀rí àwọn ọmọ mi, Olúwa wẹ̀rí mi, Olúwa wẹ̀rí àwọn ọmọ mi. Pé orúkọ Jésù, kọ́lọ́run kó wẹ̀rí rẹ lónìí ní orúkọ Jésù. Àbọ̀dé àṣetì, ó yá gbàdúrà, pé orúkọ Jésù dáadáa. Olúwa wẹ̀rí mi, wẹ̀rí mi, wẹ̀rí mi pẹ̀lú ẹ̀jẹ̀ rẹ. Olúwa wẹ̀ ayé mi pẹ̀lú ẹ̀jẹ̀ rẹ, wáyé àwọn ọmọ mi pẹ̀lú ẹ̀jẹ̀ rẹ, wẹ̀ iṣẹ́ mi pẹ̀lú ẹ̀jẹ̀ rẹ ní orúkọ Jésù, wẹ̀ ọ̀nà mi pẹ̀lú ẹ̀jẹ̀ rẹ. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Pọ̀ orúkọ Jésù. Èèyàn tí ń lépa mi, má jò bá mi. Èèyàn tí ń lépa mi, má jò rí mi mú. Ọ̀pọ̀lọpọ̀ o kọ̀rọ̀ pé bó ṣe wà yẹn, mi kú ṣe anybody, èmi ò kú ṣe jẹ́jẹ́ bí mo wà. Bó ṣe wà jẹ́jẹ́ yẹn, ó ń bí wọn nú. Wọ́n tiẹ̀ fẹ́ kó tiẹ̀ wà, ó tiẹ̀ kó tiẹ̀ ṣù wà níná, wọ́n tiẹ̀ fẹ́ kó tiẹ̀ wà ná. Pé jẹ́jẹ́ mi mo kúkú ń lọ, ó kúkú ń lọ jẹ́jẹ́ rẹ. Ṣùgbọ́n àfi tó o bá ní nǹkan kan bí ògo nú nìkan àtà ó fi ẹ́ lẹ̀. Àfi tó o bá fẹ́ rìnrìn àjò, àfi tó o bá fẹ́ débi ayọ̀ láyé nàta pé kòkó fẹ́ débẹ̀ fílẹ̀ ẹjọ́ kó mọ bá tiẹ̀ káàkiri. Ọ̀pọ̀lọpọ̀ àtúwọ̀ ayé ẹlòmíì pé ẹ wo bí táyé tó ọ̀tá, ẹ wo tó bá wọ́n ti ṣe ayé ẹlòmíì báṣubàṣu, wọ́n ti yí mẹ́rẹ̀, wọ́n ti yí mọ́kọ́tà. Àfọ wọ́n tún nípa bó ṣe wà kọ́ta yẹn o, ẹ̀tún nà pamọ́ bẹ́ẹ̀. Ayé tí ò fẹ́ kéèyàn gbérí láyé, ayé tí ò fẹ́ kéèyàn tẹ̀síwájú. Bíbélì pé ọkàn èèyàn burú jáì. Bíbélì ó ní ọkàn èèyàn ó burú jáì. Ai makali sira, Olúwa gbà mí. Mikura pure sira kataya ní kabrada kapa. Ìwórí mi ò gbúdọ̀ gbàbọ̀dé. Olúwa gbà mí lọ́wọ́ agbára kùkù, lọ́wọ́ agbára yíni ká, lọ́wọ́ agbára yíni dànù, lọ́wọ́ agbára tó fẹ́ kó kọjá lọ. Orí mi ò gbúdọ̀ gbàbọ̀dé. Orúkọ Jésù, àbọ̀dé àṣetì, àbọ̀dé àrọ́mọbí, àrọ́kọ, ní orúkọ Jésù, àríṣà, ìwórí mi ò gbúdọ̀ gbà. Ó yá, pọ̀ orúkọ Jésù, ní orúkọ Jésù. Màdìàdà ṣèkètèkètèkètèkè màlóbrẹ̀gàdàgà, ìwórí mi ò gbúdọ̀ gbà. Ìwórí mi ò gbà. Ní orúkọ Jésù, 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 ní orúkọ Jésù. Gbúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Èèyàn kan gbàdúrà, sọ fún Ọlọ́run níbi tó: Olúwa, lànà àbáyọ mi lónìí. Olúwa, lànà àbáyọ fún mi sẹ́, ọ̀nà àbáyọ lọ́wọ́ àìrọ́mọbí, lọ́wọ́ àìrọ́kọ, ọ̀nà àbáyọ lọ́wọ́ àìríṣẹ́, lọ́wọ́ àìríwé ìgbélùú tó ti ń wá láti jọ ìtayé tó ń dá pépà rẹ padà. Olúwa, ọ̀nà àbáyọ, Olúwa là fún mi lọ́wọ́ ọ̀nà àbáyọ. Olúwa, ọ̀nà tó fi yọ, ọ̀nà tó fi lórí yọ mẹtòtòlì kàpáyàdà, ọ̀nà àbáyọ mi ò, Olúwa là á. Ọ̀nà ìgbéga mi, Olúwa là á. Ọ̀nà ìṣerere mi, Olúwa là á. Tí Ọlọ́run bá láti Dáfídì fún ètò mú borí tiẹ̀, ọ̀nà àbáyọ mi sẹ́, Ọlọ́run làánú ọdún yìí fún mi. Ànínú oṣù yìí, Olúwa là á. Nínú àdúrà yìí, Olúwa là á. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù.
Ọ̀nà àbáyọ látòní lọ, Olúwa là fún ayé mi. Ọ̀nà àbáyọ látòní lọ, Olúwa là fún ayé mi. Ọ̀nà àbáyọ látòní lọ, Olúwa là fún ayé àwọn ọmọ mi. Ọ̀nà àbáyọ látòní lọ, Olúwa là lórí iṣẹ́ mi. Ọ̀nà àbáyọ látòní lọ, Olúwa là. Ọmọ Ọlọ́run, pé orúkọ Jésù pé kí Ọlọ́run kó lànà àbáyọ fún wa. Ọ̀nà àbáyọ ìgbéga, ọ̀nà àbáyọ àṣeyọrí, ọ̀nà àbáyọ ìbùkún, ọ̀nà àbáyọ ìṣerere, ọ̀nà àbáyọ ìgbéga, Olúwa là. Orúkọ Jésù mi tó wáyé, Olúwa lànà àbáyọ fún ayé mi. Ayé mi ò gbúdọ̀ gbé, tèmi ò gbúdọ̀ gbé láwùjọ àwọn èèyàn láyé, ní orúkọ Jésù, láwùjọ àwọn ọ̀rẹ́. Ó yá, ó yá, gbàdúrà. Ọ̀nà àbáyọ, Olúwa là, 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 ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ọ̀nà àbáyọ là, ọ̀nà àbáyọ là, ọ̀nà àbáyọ là, ọ̀nà ìgbéga rẹ là ní orúkọ Jésù. Ọ̀nà ògo là ní orúkọ Jésù. Ọ̀nà àṣeyọrí là, ọ̀nà ìbùkún là pé orúkọ Jésù, pé kí Ọlọ́run kó lànà àbáyọ fún wa ní orúkọ Jésù. Ní ipò tó wà sẹ́, níbi tó wà yẹ, ibi táyé fi ọ́ sí, ọ̀nà àbáyọ là fún mi. Olúwa lànà àbáyọ fún mi ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Gbúwàdúà lórúkọ Jésù Kristi. Olúwa, Olúwa gbọ̀nàrà, Olúwa gbọ̀nàrà ó, Olúwa gbọ̀nàrà fáyé mi kí n lè ṣe rere. Olúwa gbọ̀nàrà, Olúwa gbọ̀nàrà ó, Olúwa gbọ̀nàrà fáyé mi kí n lè ṣe rere. Bàbá mi má gbọ̀nàrà o, ó yá gbọ̀nàrà ó, Olúwa gbọ̀nàrà fáyé mi kí n lè ṣe rere sá. Olúwa gbọ̀nàrà, Olúwa gbọ̀nàrà ó, Olúwa gbọ̀nàrà fáyé mi kí n lè ṣe rere. Olúwa gbọ̀nàrà o, Olúwa gbọ̀nàrà o, Olúwa gbọ̀nàrà fáyé mi kí n lè. Ó yá gbàdúrà. Olúwa gbọ̀nàrà, Olúwa gbọ̀nàrà o, Olúwa gbọ̀nàrà fáyé mi kí n lè. Ó yá o, Olúwa gbọ̀nàrà, Olúwa gbọ̀nàrà o, Olúwa gbọ̀nàrà fáyé mi kí n lè ṣe. Ó yá, kí n lè ṣe rere, kí n lè ṣe. Ó yá, sọ bẹ́ẹ̀, kí n lè ṣe rere, kí n lè ṣe. Ó yá gbàdúrà. Kí n lè ṣe rere, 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 kí n lè ṣe. Ó yá, ó yá, kí n lè ṣe, kí n lè ṣe rere, kí n lè ṣe rere. Ó yá gbàdúrà. Kí n lè ṣe tọmọtọmọ, kí n lè ṣe tọkọtọkọ, kí n lè ṣe tẹbítará, kí n lè ṣe. Ó yá gbàdúrà. Kí n lè ṣe rere, kí n lè ṣe. Gbàdúrà sẹ́, kí n lè ṣe. Ó yá gbàdúrà. Kí n lè ọ̀nà àràkọ́là, kí n lè ṣe lórúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ayi màkàyà, kí n lè ayi ràgàdàyà, kí n lè ṣe. Ó yá, kí n lè ṣe rere, kí n lè ṣe rere. Gbàdúrà. Kí n lè ṣe rere tọmọtọmọ, kí n lè tẹbí tará, kí n lè tójúlùmọ̀, kí n lè gbàdúrà, kí n lè ṣe. Ọ̀yá, òdìdá kò ṣe, kí n lè òdìdá kò ṣe rere, kí n lè orúkọ Jésù, kí n lè múra sọ̀rọ̀ rẹ, kí n lè ṣe rere, kí n lè ṣe rere, kí n lè ṣe rere. Tó bá ní ìgbàgbọ́ pé àdúrà ń gbà, yóò sì gbà fún ọ. Mo fẹ́ kó múra sọ̀rọ̀ ẹ̀, ó múra dáadáa ni. Tó bá gbà débi kan, ọ̀tá rẹ iná ó sọ. Ọlọ́run ò lè wọ ọ̀ràn kí a máa jẹ ọ́. Ọlọ́run ò dùn tó bá ń sunkún, ṣùgbọ́n ó fẹ́ kó ẹkún ẹ, ẹkún tó kò mí tó o bá ju àdúrà sí èèyàn kó èèyàn.
Èèyàn kan bá máa sunkún, kéèyàn sunkún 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 látàárọ̀ dálẹ́, kò mí Ọlọ́run o. Rántí pé Ọlọ́run ò ń ṣèyàn, kò mí tó o bá fi àdúrà sí pẹ̀lú ẹ̀. Kí èèyàn kan máa ẹ ẹ ẹ orí mi o, orí mi o. Kí ló ṣorí rẹ ni? Kí ló ṣorí rẹ ni ó bè lọ́wọ́ ẹ? Sọ nǹkan tó ń ṣorí ẹ fún mi ni. Ó múra sí ni, kò ń ṣorí rẹ gbà mí o. Kò ń ṣe ó pè ní, ó pè, ó gbàdúrà kí iná kó sọ, kó sọ, kó sọ lọ́wọ́ agbá lọ́wọ́ èèyàn tí tó mú ayé rẹ, kéèyàn kà kó fi ayé rẹ lẹ̀. Ó múra ní. Tó bá ti mọ̀ pé àdúrà yóò gbà fún ọ, ó fara gbà á. Ó lè sọ pé mo ti ń gbà láti jọ yìí, ó tún tẹ̀síwájú, mọ́jọ́ ó tún gbà sí ni. Àfi ìgbà tó bá gbà. Jésù sọ nípa arábìnrin tó ń kanlẹ̀kùn, ó ń kàn ní gbogbo ìgbà, ó ní kò ṣíwọ́ o. Ohun tí mo ti dánwò rí ni wàá gbà tí kìíní ò ní kún ẹnu ni. Mò ń sọ ó ní nǹkan tí mo bè lọ́wọ́ Ọlọ́run tó pẹ́ kìíní ẹ̀ ó tẹ̀tẹ̀ parí pátá, tó bá bè lọ́wọ́ bóyá ó ti tán. Ṣùgbọ́n mo fẹ́ di nǹkan lójú títì, mò ń jù wẹ́rẹ́wẹ́rẹ́ ni tí mò ń rìn, mò ń jù, mo tó wá di nǹkan mi sí gbòòrò, mò ń jù bẹ́ẹ̀ ni. Àgbàtọ́ Ọlọ́run ṣe o bẹ́ẹ̀, ó gbà ní. Àwọn ọmọ ó máa ń sọ̀rọ̀ ni, ó máa ń rìn títì sọ̀rọ̀. Ẹ má jẹ́, ẹ jẹ́ máa rìn kí n máa sọ, ó dán kó ṣẹlẹ̀. Ó pọ̀rùkọ Jésù, Ọlọ́run dìde kó jà fún mi lónìí, kó gbẹ̀tọ́ mi fúnlọ́wọ́ agbá tó jókòó lé màlíàdà kàpradà kàpálíàdà yá màsídà kúrà kàtàyà. Orúkọ Jésù, lọ́wọ́ agbá tó jókòó lé ìṣeré ayé mi o, lọ́wọ́ agbá tí ò fẹ́ kó jọ fún mi, lọ́wọ́ agbá tó ń dùn tó fẹ́ kó dùn já rágàbà ó sàdáyà, lọ́wọ́ agbá èèyàn tó di ayé mi máa wá màwúrà kàpá. Ẹ̀yin ogun ọ̀run, ẹ dìde sí ọ̀rọ̀ mi lónìí. Gbogbo àmì àṣetì táyé fi sí mi lára, gbogbo àmì àmúbọ́ ragaba satalia mẹtọ́lì kẹpradàgàbà, gbogbo àmì àmúbọ́ ní orúkọ Jésù, gbogbo àmì àṣetì ní orúkọ Jésù, àrọ́nàná àìṣerere ní orúkọ àmì náà lórí ayé mi, Olúwa parẹ́, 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 óyá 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 parẹ́ ní orúkọ Jésù. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Pọ̀ orúkọ Jésù tó wá. Ilẹ̀kùn irin tí ayé fi ti ayé mi, Olúwa fọ́ tútú. Ilẹ̀kùn irin ètà fi ti ayé mi mọ́lẹ̀, ilẹ̀kùn irin ètà fi di ayé mi mọ́lẹ̀, ó yá, ó yá o, Olúwa já dànù. Olúwa, àrá ọ̀run sán yàkàpàtà kàdàdà, àrá ọ̀run kò sán lónìí. Gbogbo ilẹ̀kùn tá a fi dérí ayé mi mọ́lẹ̀, ó yá, ó yá, pàrúkọ Jésù. Mẹ́sáìdà, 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 mẹ́sáìdà kàríàdà màrọ́bẹ̀ kòtòlíà màtọ́tòlíà mẹ́sọ́díàbà ní orúkọ Jésù. Ilẹ̀kùn náà fọ́, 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 fọ́. Orúkọ Jésù, Ọlọ́run fọ́ ilẹ̀kùn yìí. Olúwa fọ́ ilẹ̀kùn yìí. Olúwa fọ́ ilẹ̀kùn yìí. Olúwa fọ́ ilẹ̀kùn. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa. Orúkọ Jésù, ibi tá a bá dérí ayé mi mọ́lẹ̀ sí, ẹ̀yin ogun ọ̀run, ẹ lọ wá rí o. Ó yẹ ṣí igbá òkùnkùn dànù ragabagabagaba. Èèyàn kò bá gbàdúrà igbá ayé tá a fi dá ayé rẹ ní orúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run, ẹ ṣí igbá òkùnkùn dànù ní orúkọ, nítorí ọ̀rọ̀ mi o, ní orúkọ Jésù. Ó yá, ẹ̀yin ò gbà kàkàgàgàgà, morúkọ Jésù, morúkọ Jésù, morúkọ Jésù. Aha, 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 makali saida. Ẹ̀yin ogun ọ̀run o, ẹ ṣí igbá òkùnkùn dànù. Ó yá, ṣí. Olódùmarè ṣí, Olúwa ṣí, Olúwa ṣí igbá òkùnkùn táyé fi di ayé mi, igbá òkùnkùn táyé di ayé àwọn ọmọ mi ní orúkọ Jésù, ètò fi di ìrìn àjò mi. Ẹ̀yin ogun ọ̀run o, ẹ ṣí igbá òkùnkùn dànù. Ó yá, ẹ ṣí dànù, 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 ẹ ṣí dànù. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó porúkọ Jésù. Ibi tí a fi ayé mi jẹ́jẹ́ sí, Èèyàn kan gbàdúrà kó sọ ibi tá a bá fi ayé mi jẹ́jẹ́ sí, Olúwa já ayé mi gbà ń bẹ́ẹ̀. Ibi òkùnkùn tá a fi ayé àwọn ọmọ mi jẹ́jẹ́ sí pé ẹ̀hún rèé o, ohun tí mo mú wá rèé fún yín rèé o, kó ẹ ṣáà gbà kẹ ẹ ṣe bọ́ ṣe ń ṣojú o, ẹ da ayé ẹ mọ́lẹ̀ o, ẹ máa fi ṣe nǹkan tẹ́ bá fẹ́ o, mo fi jẹ́jẹ́ ni èmi mo fún yín, ẹ máa lò bó ṣe wù yín tó ń lò ọ́ bí akúra ní orúkọ Jésù. Ibi tí a fi ayé mi jẹ́jẹ́ sí, ibi tí a fi ìrìn àjò mi jẹ́jẹ́ sí, ibi tí wọ́n fi ọ́ jẹ́jẹ́ sí pé ẹ gbà rògàgàbà yíṣàkàtàyà mòkòprédèkè pàkàtàyà lẹ́brẹ́dò kòpótòtòlíẹ̀ lè fradàkà pèdósìé dèkété lìgàbà mèrotèlíkè pèdó màsídèkàtẹ̀kẹ̀tẹ̀kẹ̀ màròkòtòndèkè ní orúkọ Jésù. Ibi tí a fi ayé mi jẹ́jẹ́ sí, ibi tí wọ́n fi iṣẹ́ mi jẹ́jẹ́ sí ní orúkọ Jésù, ibi tí wọ́n fi ayé àwọn ọmọ mi jẹ́jẹ́ sí, ai nàkàrí ọ̀yájà ayé mi gbà màtọ́lì àgàbà ó yá pọ̀ orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ jáyé mi gbà. Ó yá pọ̀ orúkọ Jésù. Ó yá, ogun ọ̀run, jágbà, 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 jágbà. Ó yá, jágbà, ó yá, jágbà. Pọ̀ orúkọ Jésù. Ibi tó fi ayé mi jẹ́jẹ́ sí, ibi tó fi ayé àwọn ọmọ mi jẹ́jẹ́ sí ní orúkọ Jésù. Ẹni tó fi ọ́ jẹ́jẹ́, ẹni tó fi ọ́ jẹ́jẹ́ àṣetì, ẹni tó fi ọ́ jẹ́jẹ́ àmúbọ̀ ní orúkọ Jésù. Ibi tó fi ayé rẹ jẹ́jẹ́ sí, ètò òfin ọmọ bí ní orúkọ Jésù, ètò òfin rọkọ, ó yá gbàdúrà, ò bá já lọ́wọ́ ìdè yìí. Ó yá, ó yá, ó yá, ọmọ Ọlọ́run gbàdúrà, ọmọ Ọlọ́run faraya kó gbàdúrà. Ragaba, ragaba, ragaba. Èèyàn kan gbàdúrà lọ́wọ́lọ́wọ́ yìí. Ibi tó fi ọ́ jẹ́jẹ́ sí, andaraba, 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 wàyílìbà, ọ̀rọ̀bà, àlìbà, sọ̀tòlíàbà, mèròpẹ́rẹ́ pẹ̀rí lè pradàkà. Ó yá pọ̀ orúkọ Jésù. Àbí tá a fi ayé mi jẹ́jẹ́ sí ní orúkọ Jésù, ibi tá a fi ayé àwọn ọmọ mi jẹ́jẹ́ sí, ó yẹ ẹmu mọ́lẹ̀, ẹmu, ẹmu, ẹmu. Ó yá ní orúkọ Jésù. Ó yá, ẹ̀yin ogun ọ̀run, ẹ já mi gbà. Ó yẹ fà mí jáde bẹ́ẹ̀. Ó yá, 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 ó yá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo fẹ́ ó tún gbàdúrà yẹn lẹ́ẹ̀kan sí. Èèyàn kan, àdúrà yẹn ni fún ọ. Ẹni tó bá sì bọ́ wà rí pé ohun tó ń lé látijọ́ yẹn á kàn sí wọlé wẹ́rẹ́ báyìí, yóò wọlé wá, á dàbẹ́ pé orí nǹkan yẹn ni. Elédùmarè, n ò ṣẹrú mọ́ o. Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ láyé bàbá. Elédù ó yá bẹ̀ ṣíṣí àyẹn ẹrú mọ́ o. Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ o. Bíràwọ̀ mi kò bá dára, fún mi lómìíràn, fún mi lómìíràn, èmi ò ṣẹrú mọ́ o. Láàrin ọ̀rẹ́, Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ o. Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ o. Ó yá, Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ o. Láàrin ẹbí, Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ láyé bàbá. Ìràwọ̀ mi kò bá dára, fún mi lómìíràn. Ó yá, fún mi lómìíràn, èmi ò ṣẹrú mọ́ o. Àrùn àdẹ́lẹ́rìí àrí rẹ̀ kàtáyà kàtáyà bá tó tàbí àdàbò àṣàkìrà kàtàlí àdàsíta màrí pratalia pradosi talia kaprede pratalisi talia taliada matatalia katalia mabike malikra kàtàkàtàkàtà lepreto dosekete liga matera kàtàyédè. Ah, Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ o. Ah, Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ o. Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ o. Láyé, Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ o. Ìràwọ̀ mi kò bá dára, fún mi lómìíràn, fún mi lómìíràn, èmi ò ṣẹrú mọ́ o. Láyé o, Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ o. Ó yá, Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ o. Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ o. Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ o. Ìràwọ̀ mi kò bá dára, fún mi lómìíràn, fún mi lómìíràn.
Èmi ò ṣẹrú mọ́ o. Ó yá, orúkọ Jésù. Èmi ò ṣe, èmi ò ṣẹrú mọ́ o. Èmi ò ṣẹrú mọ́. Sọ sọ bẹ́ẹ̀, mi ò ṣẹrú mọ́ o. Ó yá, Jésù, Jésù, ṣàánú fún mi. Ó yá o, Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Ó yá o, Jésù, Jésù, ṣàánú fún mi. Ó yá o, Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Mo ní Jésù, Jésù, ṣàánú fún lémi o. Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Ó yá o, Jésù, Jésù, ṣàánú fún mi. Bàbá Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Mo ní Jésù, Jésù, ṣàánú fọ́mọ mi. Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Ó yá o, Jésù, Jésù, ṣàánú fún mi. Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Ó porúkọ Jésù. Olúwa, ṣàánú fún ayé mi. Olúwa, ṣàánú fún ọ̀nà mi. Olúwa, ṣàánú fún iṣẹ́ mi. Fẹ́ kó o dìde kó o ṣàánú fún mi. Fẹ́ kó o ṣàánú fún mi. Mo fẹ́ lu àlùyọ láyé. Mo fẹ́ lu àlùyọ lórí ọmọ. Mo fẹ́ lu àlùyọ lórí iṣẹ́ mi. Mo fẹ́ lu àlùyọ ní ilé mi sẹ́. Gbogbo agbá tó fi ayé mi kàtàlì àkàtà tó fi mí jẹ̀jẹ̀ fún àṣetì pé ẹ bá ọmọ mi rè ẹ òun fi dúró. Ẹni tó fi ọ́ jẹ́jẹ́, ẹni tó fi ayé rẹ jẹ́jẹ́, èèyàn kan gbàdúrà, mò ń sọ fún ẹni o. Ẹni tó fi ọ́ òun rèé, ẹ gbà ohun tẹ́ bá fi kẹ́ ẹ fi ṣe ètò wa ń dààmú ayé rẹ. Ẹni tó fi ìrìn àjò rẹ jẹ́jẹ́ pé àbó ṣe ń lọ, ẹ jẹ́ kó padà wá bó ṣe lọ yẹn o, òun mo fi jẹ́jẹ́ o. Wá gàgàgàjàgàjà inú rẹ̀ tó yẹ kó fi bímọ, mo fi jẹ́jẹ́ o. Ó yá, ó yá, ó yá, gbogbo agbá tó fi ọ́ jẹ́jẹ́ fún àṣetì, gbogbo agbá tó fi ọ́ jẹ́jẹ́ fún àmúbọ́, ó yá, ó yá, ó yá, ó yá, ó gbogbo agbá tó fi ọ́ jẹ́jẹ́ síbi òkùnkùn, ó yá, pọ̀ orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run o, ẹ̀yin ogun ọ̀run o, ẹ̀yin ogun ọ̀run o, ẹ ṣètúsílẹ̀ ayé mi. Ai makali síra kàpáyà, pọ̀ orúkọ Jésù dáadáa. Ẹ̀yin ogun ọ̀run o, ẹ ṣètúsílẹ̀ ayé àwọn ọmọ mi. Ẹ̀yin ogun ọ̀run o, ẹ ṣètúsílẹ̀ mi lónìí. Ibi tí a fi ayé mi jẹ́jẹ́ sí, ó yẹ fà mí jáde mẹ́. Ibi tí a fi ayé àwọn ọmọ mi jẹ́jẹ́ sí, ó yẹ fà ìwọ̀n mi jáde mẹ́. Ó yẹ agbá tó mú ayé rẹ dání, ó yẹ ẹ má jò lọ o, ẹ má jò lọ́kọ o, ẹ má jò ríṣẹ́ o, ẹ má jò kọ tẹ̀sán. Ibi tí a fi mi jẹ́, ẹ̀yin ogun ọ̀run, ẹ ṣètúsílẹ̀ mi. Ó yá, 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 dámìdé Olùgbàlà túmísẹ́, Olùgbàlà túmísẹ́, Olùgbàlà túmísẹ́. Tú àwọn èèyàn yìí lẹ̀. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, ibi tó fi ayé rẹ jẹ́jẹ́ sí ní orúkọ Jésù ti Násárẹ́tì, ibi tó fi ọ́ jẹ́jẹ́ sí, ibi tó fi ayé ọmọ rẹ jẹ́jẹ́ sí, pọ̀ orúkọ Jésù, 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 pọ̀ orúkọ Jésù. Ibi tó fi ayé mi jẹ́jẹ́ sí, gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Máa sọ ọkàn mi ìsìnfẹ́ kẹ́nikẹ́ni kó sá lọ o. Ohun tí mo fẹ́ sọ rèé, mo ní ìdí nǹkan kan ni mo sọ nípa. Má sá lọ, má sá lọ, má dúró. Tó o bá ní má sá lọ, má sá dúró bẹ́ẹ̀. Àdúrà gbà, kò filẹ̀, kò filẹ̀, àdúrà gbà. Ìyẹn mi ò gbúdọ̀ mú àdúrà mọ́ ohun tó fẹ́ fún Ọlọ́run. Àdúrà gbà, bó o fún Ọlọ́run o, bó o fún o, àdúrà gbà. Èmi tẹ́mi gbàgbọ́ nìyẹn o. Tí yàn fún Ọlọ́run kan tí ò sì fún àdúrà gbà. Mi ní mú àdúrà mú láyé pé kí yàn gbàdúrà pé àfi tó bá fowó kan lẹ̀, àfi tó bá ó di èèwọ̀ láyé. Èèwọ̀ ni, kó di èèwọ̀, èèwọ̀, èèwọ̀ yányányán ni lórúkọ Jésù. Ṣùgbọ́n nǹkan kan mo fẹ́ sọ, màá dẹ̀ sọ kíákíá ká tó má lọ. Tó bá má ṣà lọ, má jẹ́ yẹn lé ọ, má jẹ́ kí yẹn lé ọ kúrò ní eré ẹ o. Àdúrà ṣì wà tá a gbàdúrà o. Má jẹ́ kí yẹn lé ẹ, Má jẹ́ ṣáàjókòó ẹ jẹ́, má worry. Etí o kò fẹ́ kó kò gbọ́, kó gbọ́ dédé ni. Okay. Mo sọ nǹkan kan, mo ní bá a ṣe ń ṣe, mo need the help lórí kinní. Mo ọ̀pọ̀lọpọ̀ mo sọ nípa ti Nàìjíríà, ẹnìkan dìde fún. Mo lọ Nàìjíríà, èèyàn dìde fún, ẹ̀yin ṣe. Ṣùgbọ́n kò sí bá a tún lè ṣe, kò sí ìrànlọ́wọ́ kò lè pé. You always going to have help of God. Ọlọ́run sì need nǹkan kan. Bá a ṣe ń sọ kàn eléyìí òṣìṣẹ́ láyé òṣìṣẹ́. I've been working on it. I have three laptop here. One is here, one is here, and one is here in front of me here. I have one here. Ìkan ni mo gbé dání. This is a laptop. I have one here sitting down here. I have the one in front of me that I'm using. So kò ń ṣe pé laptop mi ń ṣe ọmọ school pé laptop jẹ́ mi yà. No, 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 no. I have enough laptop here. One here, one here, one here. Ṣùgbọ́n I realize for this to function very well, wọ́n ní kí n lọ ra ìkan tó better tó lè stream live. I need the app that can do Facebook. The app costs $900 itself. Wirecast, ọ̀pọ̀lọpọ̀ ẹni tí wọ́n ní pé mo máa ń lo Wirecast yẹn, mo máa ń lo Wirecast yẹn, mo máa ń lo. I'm just trying to make this thing better, not for me, for you. Not for me, not for me. Me need it. Why pé tèmi? I don't need it. I don't need any laptop. I don't, I'm okay. My children don't need that. They can use the one I have. But make this thing better. Sometimes when I use this iPad, it comes to one point, I might break up. Lótìtọ́, because strength here is not meant for to stream live. So I need the Wirecast, which costs $900, and I need the computer, whether HP or Apple. And all these things is going to cost me $3,000 to do this. I've bought some certain things for myself. Mo ti ra nǹkan míì tó wà nísàlẹ̀ tẹ́kí mo ti rà á just to make this thing better. Ìwọ tí Ọlọ́run bá mí sí ní ọkàn, whether $100, whether $50, whatever God has laid upon your heart, not for me. I will not spend anything for myself. Never. I don't do that o. Neither I'm also afraid to ask money. Ó kọ̀ wá kà mí láyà pé ọ̀rọ̀ owó, mo fẹ́ ohun tó Olúwa sọ fún mi pé kí n sá fún owó, mo dẹ̀ eré tètè ní màá dẹ̀ sá fún. Ṣùgbọ́n ó kà mí láyà. I just been thinking, running about, run to the store. I went there this evening. They say list, and I don't want list. I want the one that I want to buy for this prayer line. So ìwọ tọ́lọ́run bá fi sọ́kàn láti ṣe, mo béèrè lákọ̀ọ́kọ́, mi ìtẹnumọ́, mo tún dákẹ́. Mo rí pé gbogbo ọ̀pọ̀lọpọ̀ ti dáhùn rí pé ẹni tó ra jìtá, ẹnìkan ló rà. Mo fẹ́ lọ sí Nàìjíríà, ẹnìkan ló ṣe é. Àwọn èèyàn kò yẹ pé ẹ kì í ṣe, ẹ ń ṣe pé ẹ tún fẹ́ béèrè sí. Kò sí mi fẹ́ ṣe, màá tún béèrè náà ni. So far with God has a need. Ohun tó kó wá já mi lójú, ohun tó wá tó tí mo fẹ́ kó mọ̀ ni pé when God have a need, tí èèyàn bá dìde fún Ọlọ́run, Ọlọ́run ni ní orúkọ Ọlọ́run ló fún iye kí tó máa orúkọ Ọlọ́run ni pé this laptop and this Wirecast, we going to buy it. Ọlọ́run, mo fẹ́ kọ́ sọ ni pé this is my need for this work. I want to take this thing to be better. Kò yẹ kí mo lè wá lójoojúmọ́. Tẹ́ bá fẹ́ kí mo wá sójú, màá wá, but àti tó kínní, màá tó owó mẹ́ta, màá tó fóònù, màá tó gbogbo ẹ̀. Ó gbà mí àkàdá kí n tẹ̀ dá gbogbo ẹ̀ dànù ní kò máa tẹ́lẹ̀ òṣìṣẹ́ kí n jókòó kí n, but mi ò tún lè ṣe. But to make the job easy, the Wirecast can stream two things at a time. You can study it, look at it. Ó lè ṣe Facebook, ó lè ṣe YouTube at the same. So it be on one page and the showers of blessing. So it will more make the job easier for me. So whatever God has laid upon your heart, any amount that God, but if you can give, if each one of us that we are here give maybe 50 or towards this and make sure towards this, and I will buy it and I will show you everybody. This is what it is. Hallelujah. So that's my need that have been in my heart. Ó ti wà lọ́kàn mi. I will let you know. Hallelujah. Mo gbàdúrà, yẹ kí n wá gbàdúrà fún yín. Má sá lọ, má sá lọ, má fi torí owó sá lọ, má sá lọ, ṣàjókòó rẹ. Mo gbàdúrà lórúkọ Jésù. Anyone that respond, àtàwọn tí ò ní, he say he give seed to the sower. Ọlọ́run ló máa ń fún ẹni tí ò ní lọ́wọ́. Ó ní he give seed to the sower. Ọlọ́run ló ń fún èèyàn the seed to the sower. Lord, let there be seed for them. Àti ẹni tí ò ní, I ask for the seed for you. I ask for the seed for you. Mo béèrè fún, I ask for the seed for you. Let it be In Jesus' name we pray. Ẹ̀yẹn ni ẹ jẹ́ ká mú yẹn sẹ́. Mo yá gbé òróró yẹn dání, gbé òróró yẹn dání. Mo ní pé ohun mẹ́ta kí Ọlọ́run kó fi má jẹ́ ká ti parí àdúrà yẹn. Ó porúkọ Jésù. Àníṣẹ́ ibi tán fi mí jẹ̀jẹ̀ sí, èèyàn kan, mo fẹ́ kí Ọlọ́run kó tú ẹ sílẹ̀ léni ni, kó sì rí ìyanu kó oṣù tó parí. Ènìyàn kan, mo fẹ́ kó gbàdúrà. Àníbi tí tán fi mí sí, ibi tán fi ọ́ sí pé kó wà ń bẹ́ẹ̀, pé kó wà ń bẹ̀, pé àní ti ẹran wa, ẹran tèmi mú wá fún yín rèé o, òun rèé. Ọlọ́run ti Ísírẹ́lì, èèyàn yìí, Olúwa tú sílẹ̀ ń bẹ̀ ní orúkọ Jésù. Mo pa ní àṣẹ lónìí, n fẹ́ kó porúkọ Jésù. Màlí bredo kapali ká brado sata lè preda káàlì. Mo fẹ́ kó porúkọ Jésù dáadáa. Ibi tán fi mí sí, ibi tán fi ayé mi pé kí n dúró sí, ibi tán fi ayé mi kí n ayé ọmọ mi kí n dúró sí, ibi tán fi ayé mi sí, ẹ̀yin ogun ọ̀run, ó yẹ ẹ fà mí jáde ń bẹ. Ibi tán fi mí jẹ́jẹ́ sí, ó yá gbàdúrà, ó yá gbàdúrà kó bọ́ lọ́wọ́ ogun. Tó bá bọ́, ìyanu ṣẹlẹ̀. Ẹni tó fi ọ́ jẹ́jẹ́ ránran, ó yá porúkọ Jésù. Ọmọ Ọlọ́run, gbàdúrà. Ayi makaria ṣáìdà kaba. Ibi tó fi ayé mi jẹ́jẹ́ sí, ò bá gbàdúrà dáadáa. Ibi tó fi mi jẹ́jẹ́ sí, ibi tó fi ayé àwọn ọmọ mi jẹ́jẹ́ sí, ó yẹ yóò gbọ̀n rẹ fà mí jáde. Ó yá, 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 jáde, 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 jáde. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Ohun tó dé sí orí rẹ yẹn, ohun tó dé sí orí rẹ, mo ní kí Ọlọ́run ọ̀run kó ṣí dànù. Ohun tí ayé dé sí orí rẹ, ní orúkọ Jésù, ohun tí ayé dé sí orí rẹ, ohun tí ayé tó dé sí orí rẹ, ohun tí ayé dé sí orí rẹ, ohun tí ayé dé sí orí rẹ lónìí, ní orúkọ Jésù, mo ní kí Ọlọ́run kó ṣí dànù. Lórúkọ Jésù, Olúwa ṣí dànù. Ẹni mo fẹ́ kó bọ́ lọ́wọ́ ogun ẹni. Ọlọ́run tó nílẹ̀, mo fẹ́ kí ẹni kó bọ́, ẹni ó sì bọ́ ni. Tó bá pé nítorí ẹ̀ náà fi ń gbàdúrà ọjọ́ 7 yìí lónìí, ìtúsílẹ̀ rẹ dé. Wọ́n níbi tó fi ọ́ jẹ́jẹ́ sísẹ́, ẹni tó mú ọ dání tó ní pé ẹ gbà pé ẹni ẹran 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 tèmi rè tèmi mú wá, tó wá mú ìdààmú bánú ayé rẹ. Ọlọ́run tó rán mi níṣẹ́ o, ó ní kí n máa lọ, kí n máa lọ tú wọn sílẹ̀. Ẹ̀yin áńgẹ́lì ọ̀run, mo fẹ́ kẹ́ ẹ dìde fún ìtúsílẹ̀ yìí sẹ́. Màrí kàríyàbá, iṣẹ́ rẹ rèé, àwọn èèyàn rẹ ti dé o, iṣẹ́ rẹ rèé. Ó yá, lórúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run, ó yẹ túlẹ̀, ó yẹ túlẹ̀, ó yẹ túlẹ̀, ó yẹ túlẹ̀. Ta ló rọ́pò rẹ̀? Mo gbóhùn yẹn, ó ń ta ló rọ́pò rẹ̀? Ai makali saida, kò sẹ́ni tó rọ́pò rẹ̀. Màwúrà pàwúrà pàwúrà síra kàtàríà mẹsọ́ọ̀dì píùrù kàpálì síra librada kàpàtàríà, kò sẹ́ni tí ó rọ́pò rẹ̀. Màwúrà pàwúrà káwúrà bàṣírà, ní orúkọ Jésù, kò sẹ́ni tí ó rọ́pò rẹ̀. Ó yá, lórúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run, ó yá, ó yá, ẹ tú sílẹ̀, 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 ẹ tú sílẹ̀. Gbogbo yẹn pọ̀ orúkọ Jésù. Ọlọ́run ṣe alágbára ẹ̀ lọ́sẹ̀ lónìí. Ayi mọ̀kálì sídà, alágbára tí ń bá ní tí ń bá ní jìjàkadì, alágbára tí ń dura yìí, ní orúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run, ẹ ṣe lọ́ṣẹ́, ẹ̀yin ogun ọ̀run, ẹ ṣe lọ́ṣẹ́. Ẹ gbé idà yín sókè, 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 ẹ gbé idà yín sókè. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbé idà yín sókè ní orúkọ Jésù. Ẹ gbé idà yín sókè ní orúkọ Jésù. Ẹ gbé idà yín sókè ní orúkọ Jésù. Ẹ gbé idà yín sókè. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbé idà yín sókè. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbé idà yín sókè. Ẹ ṣe ìtúsílẹ̀ yìí. Ó yẹ, ẹ ṣe, ẹ ṣe, ẹ ṣe, ẹ ṣe. Agbára náà kò gbiná, ìmọ̀ náà kò gbiná. Ó yá, kò gbiná, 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 ó yá, kò gbiná. O bá kíyèsára fún ọ̀rọ̀ ẹnu ẹni yìí, o bá tó wá kíyèsára, o bá kíyèsára fún ọ̀rọ̀ ẹnu.
Ọ̀rọ̀ ẹnu, ọ̀rọ̀ ẹnu, ọ̀rọ̀ ẹnu, ọ̀rọ̀ ẹnu tó ń tún mú ọ jìn bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ẹnu làgádà bèrè ó sì dèdèkété màwọ́ bàkó tèlìkàtà màwọ́ kètèkètè. Olúwa ṣètúsílẹ̀ ọ̀rọ̀ ẹnu, kó kíyèsára fún ọ̀rọ̀ ẹnu àlàndè brokotolia. Ó yá, ní orúkọ Jésù, ẹ ṣètúsílẹ̀ rẹ̀. Ó yá, mo fẹ́ kó orúkọ Jésù. Ayé mi gbàtúsílẹ̀ o. Ó yá, ayé mi gbàtúsílẹ̀ o. Ayé mi gbàtúsílẹ̀ o. Ayé mi gbàtú. Ó yá, bẹ̀ sí sọ́jáde. Mo ní kó fẹnu ara rẹ wí. Mo fẹ́ kó jára rẹ gbàsẹ́. Ò bá dìde níbi tó jókòó tẹ́tẹ́rẹ́ sí wọn ní orúkọ Jésù. Mo ní ò bá dìde dúró níbi tó jókòó tẹ́tẹ́rẹ́ sí yẹn. Ò bá dìde kó faraya. Ẹ̀yin ogun ọ̀run, ẹ tú mi sílẹ̀. Ó yá, gbàtú sílẹ̀. Ó yá, ọ̀rọ̀ Ọlọ́run ni. Olúwa ló rán mi níṣẹ́ o ní orúkọ Jésù. Ó yá, gbàtú sílẹ̀ ní orúkọ Jésù. Olúwa ló rán mi níṣẹ́ o. Ó yá, gbàtú sílẹ̀. Ragaba masakatakata. Ó yá, ní orúkọ Jésù ti Násárẹ́tì ni. Ó yá, gbà. Ó yá, gbàtú sílẹ̀. Gbà, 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 gbà. Ó ẹnìkan láti lọ, ó lọ, yóò ó ẹ ẹni tó gbẹ́ kòtò ni ó lọ sí i. Aragada sagada bèwọ́ pèkẹtẹkẹtẹ ragadagadagada masaida purakata ní orúkọ Jésù. Ó yá, gba ìtúsílẹ̀. Ayérayé bàkàyí àbá ṣàdàgàdà màlí pèrègèdègèdègè ragabadúdègèbà masọdọkòbòwò màrègèdègè bàkàbà màlọ́ pragada ragadagadagadagaba sàtòtòlẹ́kẹ̀kẹ̀ ragadagaba ní orúkọ Jésù. Ó yá, lórúkọ Jésù. Ó yá, ogun ọ̀run tú ọ sílẹ̀. Ogun ọ̀run tú ọ sílẹ̀. Ogun ọ̀run tú ọ sílẹ̀. Ṣé mo gbàtú sílẹ̀? Ogun ọ̀run tú ọ sílẹ̀. Mo gbàtú sílẹ̀. Ọmọ mi gbàtú sílẹ̀. Ayé mi gbàtú sílẹ̀. Ogun ọ̀run tú ọ sílẹ̀. Orúkọ Jésù dáadáa. Ayérayé tú mi sílẹ̀. Ó yá, ó yá, gbàdúrà. Ayérayé tú mi sílẹ̀. Wọ́n tú ọmọ mi lẹ̀. Wọ́n tú iṣẹ́ mi lẹ̀. Wọ́n tú orí mi lẹ̀. Ó yá, gbàdúrà. Ogun ọ̀run tú mi lẹ̀. Lọ́wọ́ agbá tó fi mí jẹ̀jẹ̀ sọ́wọ́ àṣetì yẹ. Ó yá, gbàdúrà ní orúkọ Jésù. Ó yá, gbàtú sílẹ̀. Ó yá, ó yá, ó yá. Ogun ṣẹ́ lónìí. Ogun ṣẹ́ lónìí. Ogun ṣẹ́ lónìí. Ogun ṣẹ́ lónìí. Ogun. Jésù Kristi Olúwa wa, àmín. Gbọ́, n fẹ́ kó lọ mú òkúta méje. Gbogbo yẹn tí ń bẹ́nu àdúrà, ẹ gbọ́ o. N fẹ́ kó lọ mú òkúta méje. Níbo ló ti ṣá? Wàá wá rí ni o. Tó bá ọ̀pọ̀lọpọ̀ bá ní kẹ́ lọ mú nǹkan mi wọ ẹgbẹ́ ọmọ bẹ́ẹ̀ jẹ́ lọ mú. Ṣùgbọ́n eléyìí kò ó rọrùn. Òkúta, lọ mú òkúta méje. Bẹ́ẹ̀ kó po nígbà òkúta bẹ́ẹ̀ kó wá sọ òkúta méje yẹn sínú afẹ́fẹ́ padà. Ẹ ò bẹ́ẹ̀ kó mú òkúta méje. Ó lè má jẹ́ lénìí, ṣùgbọ́n bẹ́ẹ̀ kó mú òkúta méje. Bẹ́ẹ̀ kó mú òkúta méje. Bẹ́ẹ̀ kó sọ òkúta méje yẹn. Bẹ́ẹ̀ kó mú òkúta méje. Ẹ ní sùúrù o. Bẹ́ẹ̀ kó mú òkúta méje. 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 Ní Psalm 1 verse 4, ó sọ pé the ungodly are not so, but like a shaft which the winds drive away. Mi mọ̀ bẹ́ẹ̀ àǹtí mi wà ń bẹ̀ lẹ́nu kó bá mi ka Yorùbá yẹn. Ó ní the ungodly are not so. Gbọ́ dáadáa o. Ó ní àwọn èèyàn búburú kò rí bẹ́ẹ̀. Ó ní ṣùgbọ́n àwọn èèyàn búburú kò rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ kó ka Psalm 1, ṣùgbọ́n verse 4 yẹn sí òkúta méje. Mo fẹ́ kó o mú, mo fẹ́ kó o mú, mo fẹ́ kó o wá tẹ, kó tẹ, kó tẹ skip. Má lọ lẹ̀ kó mọ́ mọ́tò mọ́tò, kó má lọ, kó fọgbọ́n sí o. Jọ ń tó Ọlọ́run bá ń fọgbọ́n sí o pé pásítọ̀ kan ló ní kó lọ lẹ̀ kó má lẹ̀ kó mọ́ mọ́tò, má sì lẹ̀ kó mọ́ lé o, má lẹ̀ kó mọ́tò mọ́tò gbọ́n. Wọ́n ní kí n lọ lẹ̀ kó ní o. Wọ́n ní kí n fọgbọ́n sí o, fọgbọ́n sí, fọgbọ́n rẹ sí. Má jókòó jìnnà, kó o kọ̀ra jókòó yẹn. Méje ni kó o jù ú. Olúwa dá èpè padà sórí elépè.
Olúwa dá ibi padà, kó o ju òkò rẹ padà, kó o sì pẹ̀yìn dà, kó o sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ah, kó o wá gbọ́ nǹkan tí ó ṣẹlẹ̀, kó o wá gbọ́ nǹkan tí ó ṣẹlẹ̀. Ah, mo fẹ́ kó o dá òkòkò méje, kó o jù ú. Psalm 1, Psalm 1, kó o kà sí òkò méje, ṣùgbọ́n verse 4 yẹn, kó o tẹnu mọ́ dáadáa. Àwọn èèyàn búburú kò rí bẹ́ẹ̀. Kó o tẹnu mọ́, kó o sì gbàdúrà, kó o dá ilé padà látòní lọ, kó o wá wo nǹkan tó Ọlọ́run ó ṣe. Ń dàdá dàdá tàtà, ẹni tó múra ogun di ọ́, ẹni tó sì ń bá ọjà rákàtàlẹ̀, ọfà yóò bá a, òun sì mọ̀ pé òun ni Ọlọ́run. Ai ọ̀kàlì síra kàtàyà màyó bìrìkàtà. Ọlọ́run yóò gba ọwọ́ rẹ ní tìyí kàtàyà kàtà, yóò gba ọwọ́ rẹ, yóò sọ ọwọ́ rẹ di agbára lébèrèdàkàlẹ̀ àsáyà láti tú ọ̀tá rẹ ká lè prédòkó tèkètèkètè màyà kàtàkàtàkàtà láti sì fún ọ ní ìṣẹ́gun mèdèkè rà kàtàkàtàkàtà. Dúró jẹ́ kó o sì mọ̀ pé èmi ni Ọlọ́run. Mò ó pèkàtà, òun ó gbì ọ́ níjà lè káìlì sídà káfàtàlíà màsáìdà kúlà páyà mẹsáìdà káìlà, yóò sì fún ọ ní ìṣẹ́gun lè gádà kàtàtà. Ọjọ́ ìyà rẹ ó tó gẹ́ o, mìkúlà kíra kàtà. Ọjọ́ ìdààmú tó ti ń jà látijọ́ yìí ó tó gẹ́. Èmi Olúwa mi ó sì dàkàlà máàlì kíra kàtà yàdá ó sàtà máa wọ pàtàkàlà. Mo ṣetán láti gbọ́ mi wúrí kàtàlà. Ẹkún rẹ tó gẹ́ màsídà kúra páyì kájà ló sì tẹ̀yà wà áfúradótìyà. Èmi Olúwa ṣetán láti gbé ọ níjà láì nàkàlà. Gbẹ́kẹ̀lé mi kó o sì mọ̀ pé èmi ní alágbára. Mi ò rí kálí káyà. Gbẹ́kẹ̀lé mi kó o sì mọ̀ pé agbára ń bẹ lọ́wọ́ mi, èmi Ọlọ́run alààyè làṣáìdà. Wọ́n fi agbára mi hàn láyé màsídà kúra páyà, wọ́n sì fi agbára mi hàn láàrin àwọn ènìyàn mọ̀sáìdà ká, wọ́n sì mọ̀ pé èmi ni Ọlọ́run. Mi ò ní káàlì sídà káyà wàyí pàwọ́lì sídà káyà. Gbẹ́kẹ̀lé mi wàyí ní pàwọ́lì káyà. Èmi níbi ìsádi agbára làkàlì pàwọ́sàìdì káyà. Èmi níbi ìsádi ìrànlọ́wọ́ mi ò pè kọ́tàlíà. Ẹni tó gbẹ́kẹ̀ mi, ojú kì í tì wọ́n. Yàdá gàtàkà mẹ́sẹ̀kẹ̀ dúró jẹ́, ó sì rí ìgbàlà líkìràkàtà yàdà. Dúró jẹ́, ó sì mọ̀ pé èmi ni Ọlọ́run. Má tòlẹ̀, má bẹ̀rù mẹ̀síra káyà, má bẹ̀rù, gbẹ́kẹ̀lé èmi Ọlọ́run. Ánìlẹ̀bọ̀kọ́ pèrètọ́ tètè, èmi ó sì fi ìyanu hàn rọ́gàdà sídèdè mẹ́kọ́ tẹ̀yà, gbogbo ojú ó sì rí káńdẹ̀lẹ̀bọ̀kọ́ pa. Èmi ó darí rẹ padà fún ọ màsáìdà, èmi ó sì sọ ayé rẹ di ọ̀tun màtọ́lì kàtàlẹ̀, èmi ó sì fún ọ lóhun iyì láyé mà ó pa ó tàlà, torí pé èmi ni Olúwa. Làgádà sáìdà, má bẹ̀rù màsídàkà, má bẹ̀rù, tẹ̀síwájú màtàtà, ọ̀nà ńlá fún ọ látòní lọ. Lè sídà kúrà pàwọlẹ sídà mẹtọ́lì kápẹ́rẹ́tọ́lìà sàdákàtàlíà bọ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. Àlàáfíà mi wà pẹ̀lú rẹ màsídà kápá màsídà kápá màsídà kápá. Àlàáfíà mi wà pẹ̀lú ọ màwúrú kàkálì kàpádà sátàlíà. Èmi lolúwa àwọn ọmọ ogun. Sírakọ́rí pọ́rí káwọ́rí bá síra káyà wà ìlí pàwọ́rí pàkáwọ́rí bá síra káyà. Èmi lolúwa àwọn ọmọ ogun. Màwúrí pàwọ́rí kárí bá síra màtẹ̀dá. Gbogbo èèyàn tí bẹ́ẹ̀ nù àdúrà yìí ràkálì, ẹgbẹ́kẹ̀lé mi Ọlọ́run màsíra káyà, ẹ sì wò mí fún ìyanu yín. Màwúrà pàwọ́rí káyà, èmi ó sì ṣe gẹ́gẹ́ bí ẹ ṣe wí. Màsáìdà káyà, èmi ó sì sọ̀rọ̀ yín dayọ̀. Màwúrí pàwọ́rí káyà, èmi ó sọ ìbànújẹ́ yín di ayọ̀. Làkàlì kálí bá síra ẹ̀ wà yí bàkà. Ẹ wò mí Olúwa màsíra kaba, ẹ wò èmi Olúwa màwúrí pàwọ́rí, ẹ wò èmi Olúwa, èmi lolúwa ọmọogun màsíra káyà. Ẹ gbẹ́kẹ̀lé mi kẹsì wò mí fún ìgbàgbà bàkátà, fún ìgbàlà màálì káyà, fún ìdáǹdè àti fún ìṣẹ́gun. Wúr kálí kiri pàwọ́rí tiri káyì síde kiri kálíà wúr pàwọ́rí kálí bá síra mẹ́tì kìtìrìà wà í kálí kálíà màsíra kálí kótìlẹ̀ mátàlíà kàpá. Láìpẹ́ láì jìn, ó gbé ọmọ rẹ jó mìlú pìríkìtẹ́lìà lásàtàlíà, torí pé èmi Olúwa rántí rẹ. Rìkátàlíà, ẹkún rẹ dópin o. Mèsídà kàtàlíà màsá, èmi sì faṣọ ìbànújẹ́ ya rọ́ọ̀kà pàlíà sọ́ọ̀lì kàtàlíà, torí pé èmi Olúwa mèsídà wálé kálí pàólíà máwórí káwọlé síra kàtà. Ẹgbẹ́kẹ̀lé mi màwórí pàólé síra ká, ọ̀rọ̀ yín yóò sì dayọ̀. Yá sàdálíà tètè líkàpálí o sèdè pẹ̀lú àlàáfíà mi wà pẹ̀lú yín o. Mẹ̀súra káàlì pàólíà lè pìrìkàtà, àlàáfíà mi ó sì jọba ní gbogbo ọ̀nà màwórí káàlì kàdà nínú ayé yín lẹ́sì tẹ́lẹ̀ ara. Bẹ́ẹ̀ ni ó sì rí o. Lè tẹ́rì pórí káàlì káàlìà, bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa, àmín. Gbogbo ìyẹn porúkọ Jésù. Olúwa, jẹ́ kó rí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ fún ayé mi látòní lọ. Olúwa, jẹ́ kó rí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ fún ayé mi látòní lọ. Ayé mi kó gba ìṣẹ́gun. Ayé mi gbà á. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa, àmín.
Àmín, àmín lórúkọ Jésù. Mo fẹ́ kó o béèrè ohun mẹ́ta lọ́wọ́ Ọlọ́run. Mo sì fẹ́ kó o fi òróró yẹn kan orí rẹ fún ohun mẹ́ta. Ìgbà kínní, I want you to anoint yourself for three things. Pé àmì, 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 àmì ńlá, àmì, àmì fẹ́ àmì. Mo fẹ́ kọ́ Ọlọ́run kó fi àmì sí ọ lórí. Olúwa fi àmì ìṣeré mi ìmọ̀ àmì tọ́lọ́run fẹ́ kó fi sí ẹ lórí o. Mo fẹ́ kó o béèrè fún ohun mẹ́ta. Mo fẹ́ kó o mú òróró yẹn. Mo fẹ́ kó Olúwa ya òróró yìí sí mọ́. Òróró yìí, Olúwa ya òróró yìí sí mọ́. Òróró agbára ìṣẹ́gun kó wọnú òróró yìí lọ. Òróró yìí, lórúkọ Jésù, agbára ìṣẹ́gun kó wọnú òróró yìí lọ. Agbára ìdáǹdè àti agbára ìtúsílẹ̀ kó wọnú òróró yìí lọ. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Ó yá, ní ìgbà kínní, mo fẹ́ kó fi òróró rẹ sí orí rẹ pé lónìí, Olúwa fi àmì olóore sí mi lára kan, gbogbo ojú tó bá ti rí mi kó ṣàánú fún mi. Títí èmi tèmi nìyẹn o, wọ́n sọ tiẹ̀. Olúwa fi àmì ìṣẹ́gun, àmì tó fẹ́ kọ́lọ́run fi sí lára ní kó sọ àmì kàwúrà bàtìdà. Gbàdúrà kọ́lọ́run kó fi àmì sí ọ lára. Olúwa fi àmì àṣeyọrí sí mi lára ní orúkọ Jésù. Olúwa fi àmì àánú sí mi lára. Gbogbo èèyàn tó bá ti rí mi kó ṣàánú fún mi ní orúkọ Jésù. Ó yá, gbàdúrà kọ́lọ́run kó fi àmì ẹ sí ẹ lára látòní lọ. Ó yá, gba àmì náà. Àmì ìṣẹ́gun, mo ní kó gbà á. Àrò orúkọ Jésù, mo ní kó gbà á. Àmì tó béèrè fún yẹn, mo ní kó gbà á ní orúkọ Jésù. Àmì olóore ní orúkọ Jésù, ní orúkọ kó wà lára mi. Ní ìgbà kìíní nìyẹn. Mẹ́kó fi òróró yẹn ní ìgbà kejì, kọ́lọ́run kó sa àmì yẹn sí ẹ lára gbogbo tó bá lọ lórúkọ Jésù. Àmì kó bí wẹ́rẹ́, àmì kó lóyún kó bí, kọ́lọ́run kó fi sí ẹ lára. Ó yá, lórúkọ, ó yá, gbàdúrà, bẹ̀rẹ̀ fún àmì tiẹ̀. Ó yá, lórúkọ Jésù, àmì kí pọ̀ sínú oore. Ó yá, lórúkọ Olúwa fi sí mi lára ní orúkọ tọmọtọmọ, ní orúkọ Jésù, tilétilé, tẹbí tará. Olúwa fi àmì olóore sí wa lára ní orúkọ Jésù. Gbogbo ojú kó ṣàánú fún mi ní orúkọ Jésù. Olúwa fi àmì rẹ sí mi lára. Olúwa fi àmì sí mi lára. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa. Ní ìgbà kẹta, Olúwa fi àmì sí mi lára. Mo fẹ́ kó béèrè fún àmì tiẹ̀. Àmì àṣeyọrí ni, àmì olóore ni. Gbogbo tó bá lọ, kó lóore kó ṣàánú fún ọ, pé kọ́lọ́run kó fi àmì ẹ sí ẹ lára. Ọmọ Ọlọ́run, gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Olúwa fi àmì sí mi lára. Àmì olóore, Olúwa fi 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 sí mi lára. Orúkọ kọ́lọ́run kó fi àmì sí ẹ lára. Àmì olóore, kọ́lọ́run kó fi sí ẹ lára. Àmì àṣeyọrí, kọ́lọ́run kó fi sí ẹ lára ní orúkọ Jésù. Kọ́lọ́run kó fi sí ẹ lára ní orúkọ. Àmì kó fi tẹ̀síwájú, kọ́lọ́run kó fi sí ẹ lára. Àmì kó fi ga, kọ́lọ́run kó fi sí ẹ lára ní orúkọ. Àmì kọ́lọ́run kó fi sí ẹ lára. Béèrè fún àmì àṣeyọrí nínú ayé ẹ. Ó yá, béèrè fún àmì náà. Bẹ́ẹ̀ ni ó sì rí ní orúkọ Jésù Kristi Olúwa àtolùgbàlà wa. Mo béèrè fún àmì náà gẹ́gẹ́ bí o ti sọ, kó rí bẹ́ẹ̀ fún ẹ ní orúkọ Jésù. Gẹ́gẹ́ bí o ti sọ, mo ní kó rí bẹ́ẹ̀ fún ọ ní orúkọ Jésù. Mo ní gẹ́gẹ́ bí o ti sọ, mo ní kó rí bẹ́ẹ̀ fún ọ ní orúkọ Jésù. Gẹ́gẹ́ bí o ti sọ, mo ní kó rí bẹ́ẹ̀ fún ọ. Àmì náà, kọ́lọ̀ kó fi ṣe ra. Tabari gbogbo àmì tó yàtọ̀ sí fún ètò obìnrin yìí ní orúkọ Jésù, kí Ọlọ́run kó parẹ́ ní ara rẹ ní orúkọ Jésù, kó dohun ìgbàgbé. Ohun ọ̀tún bẹ̀ nínú ayé rẹ, ohun ògo bẹ̀ nínú ayé rẹ, ohun ìrànlọ́wọ́ bẹ̀ nínú ayé rẹ. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah. Má gbàgbé o, Ọlọ́run kó ya omi yẹn sí mọ́. Omi tó gbé dání yẹn, agbá àjíǹde kó wọnú omi yẹn lọ. Mo ní kó mú ìwòsàn wá bá bó bá ti fi wẹ̀ lórúkọ jẹ́. Àbàwọ́n ayé rẹ, kọ́lọ́run kó wẹ̀ dànù. Ṣùgbọ́n ayé rẹ, kí Ọlọ́run kó wẹ̀ dànù. Ọba tó wẹ̀ ti Námánì dànù, kó wẹ̀ tiẹ̀ dànù, kó wẹ̀ tiẹ̀ dànù, kó wẹ̀ tọmọtọmọ, kó wẹ̀ tìrantìran ní orúkọ Jésù. Kó wẹ̀ tọmọtọmọ, kó wẹ̀ tọmọtọmọ. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín. Lọ́la, Psalm 40 sí àdúrà ọ̀la. Psalm 40 ní ọ̀la, èyí tó jẹ́ Saturday. Saturday yẹn, màá wá ní èdè òyìnbó ní aago 6. Màá tún wá ní màá wá ní torí àfi tá a bá mọ̀ pé a máa ń gbàdúrà ní 9, a máa ń gbàdúrà 9, a máa ń gbàdúrà 9 àárọ̀, á jẹ́ 2 o'clock yín. But láàárọ̀ yẹn, I will just do the English quickly by 6 o'clock. By 9 again, Psalm 40, 40, 40, 40, 40, 40. Psalm 40, tí bá ní kẹ́ka Psalm 40, mi ní kẹ́kọ̀ọ́ ká bẹ́ẹ̀ ń pè yẹn ń kàwé o. Àdúrà bẹ̀ ni kò mú kó o fi gbàdúrà ni. Hallelujah.
Ọ̀la láago 9 àníyí àárọ̀ padà torí àwọn tó mọ̀ nípa àdúrà pé kán lè wá náà. So a máa gbàdúrà aago 9 yẹn. Tó bá tó wá di ìrọ̀lẹ́, mọ̀ pé ìrọ̀lẹ́ a máa gba ti, but máa announce lálẹ́ yìí. Ìrọ̀lẹ́ láago 5, a lè máa pẹ́ láago 5 yẹn because I have a lot of things. Mo ní nǹkan tó wà wájú mi lọ́la, ṣùgbọ́n torí àwọn káwọn àwọn míì bóyá torí time tán níní, màá try to available láago 5, but a lè máa pẹ́, a lè máa pẹ́ for 4 days. Yes, the four, yes ma'am, yes ma'am. That's for the today. That the Psalm 41, 42, that's for today. But tomorrow is just 40 alone. So ọ̀la aago 9 ajago 2 yín, aago 9 ajago 2 àwọn tó wà Nàìjíríà, tó wà ní London, ìyẹn máa wà. Aago 5 tún máa wà náà. Ṣùgbọ́n tó bá ti rántí pé tó bá ti di láti ọjọ́ Sunday lọ, tó bá di Sunday lọ, á bẹ̀ sí jẹ́ Holy Communion, á bẹ̀ sí jẹ́ Holy Communion, á bẹ̀ sí jẹ́ Holy Communion. Mọ̀ pé ìyanu á sì ṣẹlẹ̀ ayé ẹ̀. So ọ̀la yẹn is two. We're going to have six our English section. I'll do it by 6 o'clock in the morning, and I will come back by 9, the regular 9, regular 9, and also in the evening by 5, in the evening by 5 p.m. in the evening. I will just do it quickly. By God's grace, I will just do it quickly because I have things ahead of me tomorrow. So, but I will do it quickly just to be because of the time. I mean, where are me? So tọ̀la nìyẹn. Ọlọ́run, Sunday, maybe quickly, ẹ jẹ́ ká ṣe tọ̀la náà ká tó ká ṣe tọ̀la. Mo pé Sunday in the evening, alágo 5 máa wà ná. I know that certain aago 5 máa wà Sunday, aago 5 máa wà. For today, 40. I don't understand for today. Ẹ má jẹ́ kí n ẹ ṣá ẹ today there is a prayer today láago 9, aago 2, aago 9 ṣì wà. The another section, aago 9 ajago 2. Sometimes I bless the water quickly for some people just to use it. So aago 9 ṣì wà láago 9 alẹ́, which is English section, which is a 2 p.m., 2 a.m. in the morning. Àwọn tó ti mọ̀, mo pọ̀. Ọlọ́run á ràn lọ́wọ́, Ọlọ́run á bùkún wa. Mo gbàdúrà fún yín lórúkọ Jésù, ọwọ́ rẹ kó gbáre, kó ṣàṣeyọrí, kó lu àlùyọ, ojú òní tì ọ́, ìyanu ṣẹlẹ̀ nínú ayé ẹ, bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Ẹ jẹ́ ká ṣe orí ọ̀fẹ́, orí ọ̀fẹ́. Ìwọ tó bá dẹ̀ fẹ́ pé o fẹ́ ránṣẹ́ ìránṣẹ́ Ọlọ́run mo tí mo sọ, you can go on our website, fceministry.org, fceministry.org. Make sure you type for the, say, computer or for the wirecast. They call it wirecast, whatever thing you want to put it. Just make sure you say this for this. Hallelujah. Or you can call me 240-593-2570, 240-593-257, and say this is for this. Hallelujah. And I will use it for that. Hallelujah. The Lord Jehovah God will bless you. Let's share the grace. Oore ọ̀fẹ́ Jésù Kristu Olúwa wa. Ẹni tó bá lọ pé ó bọ́ lónìí tó ní pé lójú àlá òun padà bọ̀, iná Ọlọ́run kó jó wọn dànù. Ìwọ gba ìtúsílẹ̀ tiẹ̀ o, o sì ṣàṣeyọrí. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah. Àdúrà rẹ ti gbà o.